N tó lè dùn mí jù, ayé gbẹ̀ngbẹ̀.
Mo mọ̀.
Ẹ mọ tọ́fọ́ ni.
Mo mọ̀ tó lè dùn yín jù.
Ẹ lè mọ̀ láyé.
Èyí tó lè dùn yín jù ni pé kí n sọ fún yín pé Aláàjì, mi ò ní wá bí iṣẹ́ mo.
Irọ́. Ìyẹn kọ́.
Mo fẹ́ lọ sí US, mo bọ́ Ok, yẹn ò lè dùn yín.
Ẹ fẹ́ lọ, ẹ ti sọ yẹn. Ẹ ti sọ yẹn pé anytime.
Kò lè dùn yín, mo lè dé Mo lọ wo World Cup.
Tẹ́ ẹ bá ti sí ilé. Àmọ́ tí máa ń dùn mí ní ọ̀rọ̀ travelling yín yẹn, kò ju mọ́mí yín tí ẹ máa gbé jáde lọ. Níjọ́ kan mọ́mí yóò àmọ́ bẹ́ẹ̀lì police station torí wọ́n ń wò yín ní ìsìn.
Ebi tọ́mọ bá ń ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa lẹ wá ń ṣe.
Ó yẹ kí ìyá kíkú iṣẹ́.
Kéńgbà tó bá wá ń parọ́ sọ yẹ kí ìyá tó máa lókun iṣẹ́.
Lójú ti yín nìyí. Lójú yín.
Ọ̀dà ẹ̀jẹ̀ bí ní kankan láàrin mi àti yín níbi tá a bá dé yìí.
Ẹ̀yin. Ẹ̀yin.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ lójú tí yín kí lọ́jọ́.
Aláàjì.
Ọkùnrin lẹ́ńkẹ́ sí.
Mi ìfẹ́ jọ jọmọ́ pé mò ń ṣe gbéraga pé ẹ ṣe lórí pé a fẹ́ ṣètò, wọ́n á mú passport mi wá, wọ́n á fi hàn yín ní studio, kò dáa.
Ẹgbẹ́
Aláàjì, tí ò dáa ò lórúkọ méjì, kò dáa.
Àwa dẹ̀ sọ pé a fẹ́ rí.
No, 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 kò dáa. Lọ́kàn mi iṣẹ́ rí nílànà àṣà Yorùbá, kò dáa pé ẹ mo á pẹ́ṣẹ́ pẹ́pẹ́ṣẹ́ pẹ́pẹ́ o, àmọ́ ń lọ studio, mo ń lọ bí iṣẹ́, mo á mú ṣé mo fẹ́ gba bí iṣẹ́ lọ tra lọ sí airport, táwọn mọ̀mọ́ agá bá ń gbọ́ gan bá da ibi tẹ́ bọ̀ bọ̀rọ̀ dé yìí, òótọ́ ló sọ, kò dáa.
So lédè kan, ìgbà tẹ́ ẹ bá wọlé àti ìgbà tẹ́ ẹ bá jáde.
Gbogbo tí mo dẹ̀ ń rò ní wípé mi fẹ́ jẹ́ kí passport mi di old and new passport.
Ọ̀rọ̀ lọ́rọ̀ nìkan lè lè rántí.
Rárá, mi fẹ́ jẹ́ kí passport mi di ẹ kí mo ní máa bọ̀ lọ́nà kí passport mi kí n kó jábọ́ sẹ́nu gate, káwọn tó ń lọ kán mu dání, káwọn mu wá lọ́jọ́ karùn-ún.
Kẹ́yìn tó
Ẹ̀ẹ́dẹ́ pé travelling tèmi, 3 3 days interval, one week interval ni. So torí ẹ̀ mo ṣe máa ń passport máa ń wà safety ni.
Táwa ni passport rẹ̀ wá safety? Ta ni passport ẹ̀ dẹnu géètì?
Ìyẹn tá a bá ń sọ, àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah! Èèyàn gbọ́dọ̀ máa ṣe nǹkan sí ju yín.
Àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Ní kíni bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìtàn ọ̀lẹ́ 1993 náà, orí ọpẹ́ náà lẹ́dàá sí.
Rárá o, mo bèrè pé Aláàjì, mo ní June 12, 1993, ẹ mi fi time kún ẹ ní aago 5 rọ̀lẹ́ ìbùlẹ̀ wà.
Ṣe rí nǹkan time yẹn sì ni èmi máa gbà yẹn, mo ṣe máa lọ ẹ̀wà tá a fi ṣe mọ́ínmọ́ín, ebi tẹ́ fẹ́ gbọ́ náà nù. Ah! Ayé ń lọ, à ń tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Nam.
Ẹ̀ ń lọ, à ń tọ̀ yìí.
Aláàjì, ẹ mọ̀ mú mi lónìí rọ.
Ẹ wo, ẹ sáà kí àwọn èèyàn kan lè mọ̀ wá ti dé sórí ìlà.
A ti dé Wọ́n ti gbà tí ń gbọ́ wa gan ti mọ̀ pa a ti dé.
Ẹ kí ẹ lẹ́ẹ̀kan, àdéhùn kan bẹ tẹ́ ẹ ṣe fún mi.
Àdéhùn kan wà tí mo bólúwa ṣe, orí mi má gbàgbé àdéhùn wa. Òbí ló kọ.
Orin ọpẹ́ kan tó ní ọpẹ́ nú, mo kàn fẹ́ ká fi dúpẹ́ lọ́lọ́lé màmá fún gbogbo àwọn nǹkan tó ti ń ṣe fún wa ni. Orin tẹ́ pé kó dé orin ọpẹ́, kò sí gbọ́dọ̀ jó orin Pàṣọ tàbí tòṣùpá.
Orin ọpẹ́. Wọ́n á múrí ọpẹ́ tí wọ́n á kọ báyọ̀ lọ.
Òyìn tèmi rántí orin Jésù ni.
Ó yẹ kó
Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá.
Àwọn orin yẹn ti pẹ́.
Ọpẹ́.
Ẹja kọrin tó fresh.
Ọdẹ fún mi ní latest gbà náà. Tẹ́ bá ti akọ tán, ẹ wà gbé mi lọ síbi normal.
Ó ti sápá lórí.
Àwọn atẹ́rìn ti rèé o.
Tá a bá padà dé láti polówó.
Ṣé kakọ ẹgbẹ́ ń débẹ̀ gbà náà, ẹ̀kọ́ gbé ń débẹ̀ náà.
Sórí ọpẹ́.
Irọ́ ẹ̀ tí lẹ́ẹ̀kan ní ọpẹ́ tá a bá polówó tán.
Orin Orin àkọwọlé.
Àmọ́ anthem wa gangan. Kakọ wọlé wa.
Àwa
tẹ́ ń retí rèé o, àwa la dé, dídé tá a dé, adé tọ́la tọ́la.
Aláàjì, mi ò dé tirọ́ tirọ́ o.
Ẹ àti wà lè sọ, ó dìpẹ́ lórí àwọn ìgbésẹ̀ tẹ́ bá ń gbé, bàbá ṣe ń bá ètò lọ.
Rárá, torí ibi tẹ́tí ni mò ń parọ́ ni pé tẹ́ bá ń kí àwọn màmá wa ládùúgbò tí mo ti gbà kọjá.
Ẹ ṣe pé èmi ò dandan sì ní kí n kí àwọn mọ̀mọ́ ọwọ́ wà lọ́wọ́ yín, bóyá ẹ lè sọnù yín dódó sí rẹ.
Ṣé ẹ̀rọ pé tí má dákẹ́?
Tara yín ọ̀bá yín dákẹ́.
Àwọn mọ̀mọ́ tẹ́yìn kí náà wò wípé ah, ṣé ìgbéraga ló wá pọ̀ lára yín bọ̀bọ̀ pé wọ́n ti ẹ̀ ń dárúkọ àdúgbò tó ti gbà kọjá o. Wọ́n á dákẹ́, wọn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí ẹ sọ ìpè sígbéraga ní òjò ló máa jẹ́ ká tó rọ àwọn ìyá wa ìpè ẹni tó lọ́n bá dá láti máa ṣe rere, kò gbọ́dọ̀ wo ìwà téèyàn bá wù.
Ẹ máa ṣeré lọ.
Ẹni pa sọ̀rọ̀ ọmọkùnrin kan tó ń jẹ́ Prince Fash àti sọ́rí lórí ètò yìí. A dẹ̀ máa ń sọ̀rọ̀ ẹlẹ́gbàá àgbà. Ọjọ́ kan la mọ ẹlẹ́gbàá àgbà. Ọjọ́ kan la mọ Prince Fash. Ọjọ́ kan náà ni màmá tó wá sórí ètò yìí, ọjọ́ kan làwọn náà wá. So ẹ̀bẹ̀ tá a máa bẹ ẹ̀yin èèyàn ni pé kódà kò jọmọ tó lùwà ìbí nínú, èèyàn ò mọ ìwà tó nítòun léwu.
So àfi kẹ́ máa wù jẹ́ ká wo ibi ìwà burúkú tẹ́lómi bá wù bọ́ èèyàn dáadáa tó lọ́n da yín, irú nǹkan tó lọ́n fi sí yín lọ́kàn, èèyàn sábà máa ṣe lọ gẹ́gẹ́ bí onínú rẹ̀.
Ẹ jẹ́ máa ṣe.
Ó dàbí orin Wàsíù Àyìndé tó ní onínú rẹ̀ Ọlọ́run ló kó yọ. Gbogbo àwọn dáadáa tẹ̀yìn ń ṣe yẹn, ìgbésẹ̀ tó yẹ kó nítọ̀hún gbé láti wá dúpẹ́, tí ò bá gbé, Ẹ jẹ́ á dá kínní yẹn padà sọ́dọ̀ Ọlọ́run.
tí ó bá gbé, Ó kú. Ó kú ọkọ lóhùn.
Ẹ má jẹ́ ká jẹ́ kó dì tẹlòmíì lọ́wọ́ ń jọ mi. Ọlọ́run á dẹ̀ máa dúró ti àwọn ọmọ tìyín náà bí tí wọ́n bá wà. Tó akíyà ẹgbẹ́ wa káàbọ̀ sórí ètò. Mo kí Ginger, mo kí Precious, mo kí Angeli mi. Ah, ẹ jẹ́ lù bẹ́yìn àbángẹ́lì wàsá káyé bọ̀bọ̀ tó sọ̀rọ̀. Mo dẹ̀ kí Queen, mo kí Precious, mo kí God Sent, mo kí màmá olóyè rẹpẹtẹ, mo kí ọba obìnrin, mo kí Arẹmọlẹ́kún of QH Radio. Akílólé màmá káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò wa. Àwa kí yèyé àtúnyẹ̀ṣe, ìyáàfin Monica Akínpẹ̀lú káàbọ̀. Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Alhaja Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà. Bákan náà òun la kí Mr Ayékòótọ́, Mr Azeez Ọláwálé látẹ̀kọ́, ẹ̀ a kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Ayé gbègbè òtí ìparọ́ náà wọ́n làwọn ò débẹ̀ yẹn rí.
Mi ò dá land rí.
Mr Moses D1 láti France, mo ti rọ́wọ́ yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ìyá àwọn grandma àwọn boys, Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé lápàdà máa kí wọn wáyé gbẹ̀ngbẹ̀. Mo sì ti kí tààtọ̀ ní ṣé òtún sí tẹ̀rẹ̀ rìn.
Mi ì sọ̀rọ̀.
Ẹ̀rín yín gan ju kẹ́ sọ̀rọ̀ lọ.
Ebe ẹ̀ lẹ́ni pé tẹ́ bá ti ń dárúkọ àwọn èèyàn kí n dákẹ́, kí wọ́n sọ pé àdúgbò mi.
Ẹ bẹ́ẹ̀ ni. Ah, mo rí pé irọ́ ò tiẹ̀ tí ṣùgbọ́n ara wa. Ah, ọlọ́njọ́ ọmọ rí báyìí lọ.
Mi ì fẹ́ jẹ́ kó mọ dàbí gbéraga lọ́dọ̀ àwọn ọmọ àtẹ́kí o.
Ẹjọ́ dàbẹ̀ kọ́ dàbẹ̀ gan lè ló máa pè wá.
Tá bá ti fẹjọ́ sùn yìí, ẹ má sọ pé.
Ó ti yé mi, ìní sọ fún ó ti yé mi, ìní sọ ìwúrẹ́ ní blame yín mọ́.
Ayébọ̀bọ̀ wọ́n ní pé ẹ̀ tí
Tó ẹ̀yà ara lé, ẹjẹ́ asáré gbọ́ polówó. A bá ti gbọ́ polówó wa tán, kẹjẹ́ agólẹ̀ sórí orin ọpẹ́ tá a sọ tá a bá ti dé látàbàlà kéde àti polówó ọjà. Ẹ sì ti sọ pé ọpẹ́ tí mo tó yẹn òró rárá ẹlẹ́ẹ̀fẹ́ yẹn ẹ̀yà máa wá ìṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ àwọn kan wáyé. Ah, irọ́, orin ọpẹ́ kọ̀ yẹn.
Àwọn ọpẹ́ kọ́.
Ẹ ok, ẹ já dé òkè lọ́hùn ká gbọ́ polówó ọjà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú. Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó. Ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewé.
Egbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe rí òun náà lẹ ti gbọ́ yẹn. Ìgbésẹ̀ tó kàn náà ní ká tẹ̀ iwájú lórí ètò ayé gbẹ̀gbẹ̀. Ṣé mo rí ẹyọ kan bẹ̀rẹ̀?
Kínú?
Orin ọpẹ́. Ah, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Olúwa, bá a ṣe fẹ́ lọ gbọ́ orin ọpẹ́ yìí, máa bá wa lọ.
Orin Yínká Aláṣeyọrí mo fẹ́ kọ.
Ṣé ọlọ́pẹ́ nu?
Olú olú olúwa o, orin tó ṣe ń jáde táwọn yẹn ń gbọ́ mi. Olú olú olúwa o, mo múre à mo múre ẹbí tó bá mi dé lónìí o, àánú àánú mo rí gbà.
Àánú ni.
Mo ṣáà ti kọrin ẹ̀ nìyẹn pé Ọlọ́run Olódùmarè amúre, Olódùmarè amúre, ibi tó bá wa dé lónìí, àánú la rí gbà.
Ọ̀sán àkọ́ bákan bákan. Tó ẹ̀yà ara lé, bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ, ìròyìn kan jáde tó sọ pé Ṣèyí Mákindé ó gbé àṣírí ńlá jáde, tàbí kí wọ́n sọ pé àṣírí ńlá jáde látọ̀dọ̀ Ṣèyí Mákindé.
GSM. Kó má lọ wọ orí YouTube.
Kó má lọ wò jù, kó yà mọ́jú fẹ́rẹ́fẹ́ yẹn náà lọ. Wọ́n ní àṣírí ńlá látọ̀dọ̀ Ṣèyí Mákindé nípa inú igbó Ògbómọ̀ṣọ́ tí àwọn ọmọ wà. Ìgbà tí wọ́n tiẹ̀ sọ ọ̀rọ̀ náà, mo wá wò ó pé ah, ṣé irú àṣírí kan tó lè wà tó lè jáde látọ̀dọ̀ Ṣèyí Mákindé ṣá? Wọ́n wá ní bẹ́ẹ̀ ni, wọ́n lọ jáde. Ọ̀rọ̀ méjì ló jáde láti apá ọ̀dọ̀ Ṣèyí Mákindé nìkan.
Àṣírí ńlá.
Gbẹ̀ngbẹ̀.
Ara àṣírí ńlá, èmi ayé gbẹ̀ngbẹ̀ lèmi. Àṣírí ńlá, ẹ má fi mí kún Ṣèyí Mákindé.
Ok, ó ti yé mi.
Tó bá jẹ́ mi ni èmi ó ti sá ìpè kan lọ wá àwọn ọmọ jáde ṣe mọ́tọ̀ọ̀tọ̀ ni wá.
Ìdí nìyẹn tó fi jẹ́ pọ́nà méjì ó ní ọ̀rọ̀ náà ló bá lọ.
là Ló bá lọ.
Àǹtí Fadékẹ́mi láti UK, àwọn náà ti wọlé sórí. Ẹ ṣeun, arọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe wọlé báyìí, òun náà là ń kí yín pé ẹ gbàpótí kẹ́ ẹ gúnlẹ̀. Wọ́n ti fọwọ́, wọ́n ti ju greetings ayé bọ̀ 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 bọ̀.
Mo fẹ́ máa mọ sáàdì bo ní UK bó torí gbà tí máa ń gbàbẹ́ kọjá.
Ìrọ́ ta ti sinmi lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ti gbàkóso ẹ tẹ́ tó wá dá a padà sínú ọ̀rọ̀ ìtorí Ọlọ́run ayé gbẹ̀ngbẹ̀. Àǹtí Fadékẹ́mi, ẹ ṣeun o, ẹ káàbọ̀ sórí ètò. Ṣèyí Mákindé ó gbé àṣírí ńlá jáde nípa ibi tí àwọn ọmọ àti ààyè tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
GSM.
Ṣèyí Mákindé ní òun kí gbogbo àwọn èèyàn, ó ní pàápàá jùlọ òun kí àwọn òbí àwọn ọmọ. Ó ló ń dẹ̀ mọ̀ pé Bó tiẹ̀ jẹ́ pé òun ti ń ṣàdéhùn fún wọn tipẹ́ wípé àwọn máa tó gba àwọn ọmọ yìí sílẹ̀, ó lóun náà dẹ́ mọ̀ pé yóò ti sú àwọn èèyàn Pẹ̀lú àdéhùn tóun ṣe fún wọn.
pẹ̀lú àdéhùn.
Ó ní ṣùgbọ́n o, òun ò fẹ́ kí wọ́n rí nírìí pé bóun ṣe máa ń sọ nìyẹn. Ó ní ó yẹ kóun sọ pàtó ibi tí àwọn agbófinró ṣiṣẹ́ dé. Ó ní ṣùgbọ́n fún nítorí ọ̀rọ̀ ètò ààbò tó gbópọn, òun ò ní lè sọ síta pé ibi báyìí ni àwọn bá iṣẹ́ dé. Ó ní ṣùgbọ́n nǹkan tó ń kàn fẹ́ sọ fáwọn èèyàn ni pé kán fi ọkàn balẹ̀ wípé àwọn máa gbà wọ́n sílẹ̀. Ó ní ọ̀rọ̀ kan dẹ̀ wà tí ó ń jáde káàkiri tí àwọn èèyàn ti ń sọ wípé àwọn ọmọ yìí o, wọ́n ní wọ́n ti kún ọ kúrò ní inú igbó tí ẹ wà lÓgbómọ̀ṣọ́. Ṣèyí Mákindé ló fẹ́ sọ fáwọn èèyàn pé igbó yẹn tóbi gan, ó dẹ̀ gùn gan. Ó ní ṣùgbọ́n àṣírí tó wà bẹ́ẹ̀ tó fẹ́ sọ fáwọn èèyàn ni pé within inú igbó yẹn náà ni wọ́n ṣì wà. Ó ló dín igbó yẹn tóbi, ó sì gùn. Ìyẹn túmọ̀ sí pé wọ́n lè ti kúrò ní rubí kán tó sún sí ọwọ́ ìsàlẹ̀ tàbí kán sún sí ọwọ́ òkè. Ṣùgbọ́n Ṣèyí Mákindé sọ pé inú igbó yẹn, àárín yẹn náà ni wọ́n wà. Ó ló ń fẹ́ káwọn èèyàn fọkànbalẹ̀ pé wọ́n tí kúrò nínú igbó yẹn.
Alájẹ ṣáà ń dáko fọkànbalẹ̀, fọkànbalẹ̀, mo sì ń wojú yín, fọkànbalẹ̀ ń bò à.
Ìtọ́sọ nìyẹn.
Ẹ náà dẹ̀ ń sọ dáadáa pé wọ́n ní ká lọ fọkànbalẹ̀, fọkànbalẹ̀ ń bò.
Ẹ ó ní pé òun ò ní pẹ́ fi wọ́n lẹ̀ ní.
Nígbà wo?
Òun náà tiẹ̀ wá sọ táì.
28 days, Alájì.
Ẹ òun náà sọ táì. Ó ní káwọn èèyàn fọkànbalẹ̀ pé wọ́n ò ní pẹ́ jáde, ṣùgbọ́n wọ́n ò ní pẹ́ yẹn náà láti ń gbọ́. Ó ní ṣùgbọ́n káwọn èèyàn mọ̀ máa sọ pé wọ́n ti kó ẹ kúrò nígbó yẹn mọ́. Ó ní wọ́n ṣì wà ń bẹ̀. Ó láwọn dẹ̀ ń ṣiṣẹ́ tó gbópọn láti rí dájú pé
Wọ́n jáde.
Wọ́n jáde kúrò. Ìyẹn jẹ́ bí ẹyọ kan níbẹ̀. Ẹ̀ẹ̀kejì ńbẹ̀ ni pé wọ́n ní olóyè Sunday Igboho ti kọ lẹ́tà sí Ṣèyí Mákindé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n lólóyè ṣe kinní ọ̀hún ni pé bí òkè bá kọ̀ tó lòun ò lè lọ bá Muhammadu, Muhammadu ó sì lọ bá òkè. Wọ́n ní nǹkan tí olóyè Sunday Igboho fi kinní yẹn ṣe òun nìyẹn. Wọ́n ní ẹni tó jẹ́ ajìjàngbara, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni Sunday Igboho. Wọ́n ní wọ́n ti kọ lẹ́tà sí Ṣèyí Mákindé o. Èyí tí wọ́n dẹ̀ kọ sínú lẹ́tà fún òun náà ni pé àwọn kí gómìnà wípé wọ́n kú iṣẹ́. Olóyè Sunday Igboho ní gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn fẹ́ kí gómìnà Ṣèyí Mákindé yọ̀ǹda fáwọn kí àwọn sẹ́ndì gbogbo àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ikọ̀ ìró ẹkùn táwọn dá sílẹ̀. Wọ́n náà fẹ́ kí Ṣèyí Mákindé bá wọn buwọ́lù ìpè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa jẹ́ ti tàwọn ìró ẹkùn. Àwọn fẹ́ kí Ṣèyí Mákindé sáìnẹ̀ ìpè gbogbo skul tó bá ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn fẹ́ fi security ìró ẹkùn méjì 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 sí gbogbo àwọn skul yẹn. Wọ́n ní so àwọn fẹ́ kí Ṣèyí Mákindé buwọ́lù kínní yẹn káwọn lè bẹ̀rẹ̀ láti máa distribute àwọn tó jẹ́ ọmọ òṣìṣẹ́ ìró ẹkùn káàkiri. Nígbà tí wọ́n wá kọ lẹ́tà yẹn síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní í ṣe bí wọ́n mọ̀ pé Ṣèyí Mákindé ò gbà tiwọn kó tó di pé wọ́n tó kọ lẹ́tà. Wọ́n ní bá ṣe kọ́ yẹn tí wọ́n bá wá rí èsì kankan mú bọ̀ látọ̀dọ̀ Ṣèyí Mákindé, wọ́n ní kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì sọ pé tí nǹkan mi ò bá sí ń bẹ̀, ó yẹ kí Ṣèyí Mákindé lè fún wọn ní approval láti máa tẹ̀síwájú lórí ẹ̀. Àwọn ọ̀rọ̀ tí arígbámú nìyẹn o lórí ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ ètò ààbò ti ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ti Ògbómọ̀ṣọ́, ibi tó dé dúró. Ọ̀rọ̀ rèé o, ká fi òkèlè rún bẹ́ẹ̀ ayé gbẹ̀ngbẹ̀ ká dẹ̀ fòkèlè kájọ fòròró ẹ̀jẹ̀ sùn.
Ẹ ṣe, Àlàyé. Ní alákọ̀ọ́kọ́, ìbéèrè tí màá kọ́kọ́ béèrè ni wípé nígbà tí àwọn kidnappers àbáwọn gbọ́mọgbọ́mọ la máa pè é, tí wọ́n jí àbúrò Pẹ̀nkẹlẹ́mẹ́sì gbé àti àwọn ìbejì, gbogbo alárí lórí fọ́nrán wípé Ṣèyí Mákindé wọ́n lọ kan sára, wọ́n lọ kí
Olóyè Adélábù.
Olóyè Adélábù nílé. Nígbà tí àwọn Ògbómọ̀ṣọ́ ṣẹlẹ̀, àwọn.
Mélòó ni gómìnà lọ kí?
Wọ́n tiẹ̀ lọ, ebi la fi rí ọkọ principal.
Rárá. Gathering ni, Alhaji.
Ok, ẹ sọ̀rọ̀ pé one on one.
Àwọn mélòó ni wọ́n lọ kí?
Ojúlé Sójúlé, ok.
Sójúlé sójúlé.
Pé wọ́n dẹ̀ gbéra wọn lọ kí Mark
Wọ́n gbéra wọn lọ kí Adélábù.
Adélábù. Ok, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yé mi pé kì í ṣe pé káká péyàn sórí pápá àṣírí school kan.
Adélábù tẹ̀ ń sọ yìí àtàwọn tó jẹ́ gómìnà, ṣé iṣẹ́ wọn ló gbé wọn débi gómìnà táwọn àlọ́?
Rárá, àwọn aráàlú ni.
Àwọn aráàlú ló gbé wọn débẹ̀ o. Àwọn aráàlú ló dìbò fún wọn tó gbé wọn débẹ̀, Aláàjì. Ní tó wá ṣẹlẹ̀ sàráàlú, àwọn ọmọ ló lọ kọ́ lẹ́kọ̀ọ́, àtàwọn àti olùkọ́ àti àwọn ọmọ wọn jí wọn gbé. Alhaji, kí ló ná governor láti drive lọ sílé ọkọ principal yẹn kó lọ kí ọkọ principal nílé?
Àtàwọn òbí àwọn tó ṣẹ́kù.
Alhaji, kí ló ná governor kó lọ kí àwọn òbí àwọn ọmọ tó ṣẹ́kù nílé?
Mo rí pé Tadé Labútọ́ lọ kí yẹn ló ginger spirit yẹn lọ síbi ọ̀rọ̀ yẹn.
Wọ́n lọ kí Adélábù nílé. Gathering ni wọ́n ṣe o, tó fi báwọn yòókù sọ̀rọ̀. Àláwọn leader gidi, Aláàjì. Àwọn leader ta ní ìka ni wọ́n, ìmọ̀tara ẹni nìkan ni wọ́n mọ̀. Mo ṣe sọ, mo ṣe bèrè wípé mélòó ni àwọn tí gómìnà ti lọ kí tó lọ ṣàbẹ̀wò sí? Àyàfi kí gómìnà jókòó ní State House ká máa give report pé ẹ a ṣì ń gbìyànjú àwọn wa wọn. Tó bá jọ ọmọ tí wọ́n náà gbé àtìyàwó tó wà ní captivity for 28 days àbí 29 days, ṣé bá ṣe máa jókòó fẹ́yìntì sọ pé àṣìwá wọn à ń gbìyànjú, àwọn tí mo bí tán wà inú gbó báyìí ni wọ́n wà? Ohun tí ò da ò da. Ohun tí gómìnà Ṣèyí Mákindé ṣe, ó kù díẹ̀ káàtó, wọn kì í ṣe olórí gidi. Kí wọ́n dẹ̀ rò bí iṣẹ́ òun ló gbé wọn dé ipò tán wà. Àwọn èèyàn ló dìbò, wọ́n dìbò fún yín kẹ́ wá sin àwọn ni ẹ̀yin. Àwọn aráàlú ló wá ń sin ẹ̀yin báyìí. Mo ṣe kọ́kọ́ béèrè wípé èèyàn mélòó ni gómìnà lọ kí lẹ́yìn adé, lẹ́yìn former minister of power nìkan tán lọ kí nílé? Gómìnà ló gbé rẹ̀ lọ kí ẹni yẹn lé o, kàyàn dáadáa bọ̀. Gómìnà lè gbéra wọn lọ kí ọkọ principal lé, torí pé ọkọ principal ò ní level bọ̀. Ìka wọn wọ́n fi dìbò. Àwọn tẹ́ ń ròlù lé lórí. Ohun tá a kàn gbọ́ náà ni pé wọ́n máa tó wá wọn rí, wọ́n máa tó kó wọn jáde, inú gbó báyìí náà wà. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ̀ mọ́ tí yín ló wà ní gbó àtìyàwó yín, ṣé ẹ fẹ̀yìntì ẹ mọ̀ sọ State House pé inú gbó báyìí náà wà? Olóṣè ń dùn mí fáwọn ajínigbé yẹn. Ebi ìyàwó governor wà ń bẹ, ẹ lọ gbéyàwó governor, ẹ palẹ̀ mọ́ àwọn ọmọ governor, káwọn bá àwọn governor mọ̀ sọ̀rọ̀ láti State House. Ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀.
A sọ nínú first program, kí ló dé tí a rí iṣẹ́ tí olóyè Sunday Igboho ti ṣe? Kí ló dé tí gómìnà ò gba olóyè Sunday Igboho láàyè láti lọ sínú igbó ibi tẹ́ láwọn èèyàn yìí wà? Ibẹ̀ lẹ́ẹ̀mọ́gbó tó wà, wọ́n ti kó onugbó báyìí báyìí báyìí. Ẹ jẹ́ káwọn olóyè Sunday Igboho lọ sí bẹ́ẹ̀, kán lọ tú àwọn ọmọ yìí sílẹ̀. Yóò ṣàánú ìdí tí ẹ fi approve pé kán lọ tú àwọn, kán lọ sínú igbó lọ ṣiṣẹ́, kán lọ tú àwọn ọmọ yìí sílẹ̀, torí pé wọ́n ń ṣe àwọn ọmọ yín, ọmọ ọlọ́mọ ni wọ́n. Ẹ̀yin ń sún, ẹ̀yin ń jì. Àwọn ọmọ táwọn sọ tó wà nínú gbé, ìyá ẹlòmíì kò ti dìdàkudà báyìí. Ìyá ẹlòmíì ò ní mọ tó ń ṣe mọ́, torí pé ọmọ tó mú lọ sí skul láàárọ̀ tí ò padà rí mọ́. Yorùbá ló dẹ̀ mọ́ sọ pé ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Ipò táwọn ọmọ yẹn wà nùgbó báyìí, wọn à mọ̀. Ipò tí principal school yẹn wà nùgbó báyìí, wọn à mọ̀.
Kò sẹ́ni tó mọ̀.
Ipò táwọn yòókù wà nùgbó báyìí, kò sẹ́ni tó mọ̀. Situation tó wà, kò sẹ́ni tó mọ̀. Gómìnà wa ń jáde sọ wípé káwọn èèyàn fọkàn balẹ̀, àwọn ṣì ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwọn ń ṣe, àwọn gbọ́dọ̀ mọ sọ síta. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tó ti ń pé 29 days, ó ti ń pé one month?
Àbí?
Ǹjẹ́ tó máa rí àwọn ọmọ yẹn kẹ́tẹ̀ wà náà jáde lónìí safely, ṣé àwọn ọmọ yẹn lè padà lọ school mọ́? Torí trauma tó ti wà lára àwọn ọmọ yẹn, ìbẹ̀rù tó ti wà, ṣé àwọn ọmọ yẹn lè padà? Ṣé tó bá rí school uniform, ṣé lè padà sọ́kàn àfẹ́ wọ school uniform mọ́?
Ṣé àwọn ọmọ yìí lè padà jókòó sí classroom mọ́? Ẹ fi ìjọba ìbìkítà yín, ẹ fi bà ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn èèyàn jẹ́ látàrí pé níwọ̀n ìgbà tẹ́ bá ti dórí ipò báyìí, wọn àrò tara lù mọ́, tara tí wọ́n tọmọ tìyàwó ni wọ́n máa rò. Ìgbà ẹni gómìnà máa kó security bíi 50 tẹ̀léra wọn, ìyàwó náà security ni pẹ̀lú convoy. Àwọn tó wá dìbò fún yín tó tó lórí ìlànà olóòrùn kan dìbò. Aláàjì, ó yẹ ká gbàgbé òṣèlú, ó yẹ ká gbàgbé òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tófin bá ń ṣiṣẹ́ dáadáa ní Nàìjíríà bíi tìlú òkèrè, ẹ̀rí pa sọ̀rọ̀ nípa referee Somalia lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn òyìnbó ṣe máa ń ṣiṣẹ́ tí wọ́n yàtọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ burúkú kan náà tó ṣẹlẹ̀, similar thing tó jẹ mọ́ ti referee Somalia yẹn? Ẹnìkan wò sọ̀sọ̀ títí, ó ní kí ló dé tí ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa lórí rédíò, ẹjọ́ ẹ sọ fún wa o. Mo rí tẹ́nìkan sọ pé kinní kan went off àbí nǹkan.
Ẹ má jọ went off o.
Everything just went off here. Bóyá orí fóònù tọ̀dọ̀ tí wọ́n ní, ẹ jẹ́ ká gbọ́ fúnra wa. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀, ẹ kàn fún wa signal pé ẹ̀ ń gbọ́ wa tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́. Ẹ̀hẹ́n, ẹ̀wọ̀n tó wá téyìn bá ti sọ orú nǹkan yẹn pé kinní kan went off, ó máa divide attention yẹn ni.
Má ṣe fún
So ẹ jẹ́ ká sáré gbọ́, àwa náà à ń yẹ̀wò lọ́wọ́. So tá a bá ti wá gbọ́, ó mì pé ọ̀dọ̀ tí yín nìyẹn. Gbẹ́nu ẹ sọ̀hún, àmúṣà lọ́gá mi. So bó ṣe went off yẹn, ọ̀dọ̀ yín ni o.
Ẹ ṣe bí o.
Ó ṣiṣẹ́ lọ. So ṣé wá rí lórí ẹ mo fẹ́ sọ kínní fún gbogbo àwọn èèyàn, torí gbogbo àwọn tó bá ń gbọ́, mo fẹ́ kí wọ́n jẹ́ ká mọ̀, mo fẹ́ jẹ́ ká mọ̀. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá fẹ́ tan rédíò wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo kàn fẹ́ sọ̀rọ̀ ìjáde should be in case bóyá àwọn olórin kan máa ń kọrin kan gbà kan, wọ́n á ní kọ́nà jẹ́ kábàlà àánú pàdé.
Àmín.
Kọ́nà jẹ́ kábàlà àánú pàdé.
Àgbàdo àná.
Wọ́n máa ń kọrin yẹn. Ẹ rí i pé tẹ́ bá fẹ́ tan rédíò wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé máa ń gbọ́ àwọn advert kan bíi kíní àwọn Haúsá, bíi kíní àwọn kíní yẹn, ọ̀dọ̀ àwọn BBC ló ti máa ń wá. So torí orí platform àwọn BBC ni wọ́n gbé wá sí lórí Google, so lẹ́fí máa ń kọ́kọ́ ń gbọ́ kíní yẹn. Wọ́n dẹ̀ ti write wa, wọ́n ti sọ fún wa pé $2,000 la máa fún àwọn tí a bá fẹ́ gbọ́ kíní yẹn lórí channel wa mọ́, pé tá a bá máa dá dúró tí sáfà wa.
Láhìláhìlá.
Ṣé ti get?
2,000.
$2,000 làwọn Google náà fẹ́ gbà.
Ẹja dùn bẹ́ẹ̀.
So ẹ rí i pé kíní yẹn máa ń já wọlé. Ẹlòmíì ká ti gbé kúrò pé kí ló ń ṣẹlẹ̀ QH yìí? Wọ́n ní láti lè separate wa kúrò lórí kíní yẹn tí àwọn máa yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n làwọn gba $2,000. So káṣí wà ń bẹ̀ náà títí bọ́yọ̀ lọ lè ní kábàlà ló kẹ́ pàdé níjọ́ kan tí ò ní ẹgbà ẹ fún ẹ san 2,000 yẹn fún kan yọ àwọn yẹn kúrò lórí kíní yín. Èrísì tẹ́ fi máa ń gbọ́ kíní yẹn nìyẹn. A gbọ́dọ̀ clear ẹ̀ fáwọn èèyàn. Ìṣẹ̀lẹ̀ tí mo ló ṣẹlẹ̀ sí referee Somalia yẹn, ó ti padà ṣẹlẹ̀ sí Ghana. Bá a ṣe ń bá ètò lọ́sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, Thomas Partey, àbí kí ló kọ defender yẹn?
Mo ti mọ̀ kí wọ́n ní jọ wọ Amẹ́ríkà.
Kò tiẹ̀ tó wá sí Amẹ́ríkà, Canada gan ni wọ́n ti ẹ̀jẹ̀ wọ́ báyìí.
Mo ti mọ̀.
Ẹ̀ pé first match wọn Canada ni.
Bẹ́ẹ̀ni, mo ti mọ̀.
Ṣé báyìí ti mọ̀?
Mo ti mọ̀ pé torí issue cyber sexually abuse yẹn àbí rape yẹn.
Rape tí wọ́n ló ní ní England.
Rape tó ní ní England, mo mọ̀ pé ó wà lórí System.
ó ti wà lórí gbogbo system àwọn tó kù. Wọ́n ní so ìdùnnú àtayọ̀ ni wọ́n fi kú Ghana, ṣùgbọ́n nígbà tí wọ́n land sọ̀hún, wọ́n ní wọ́n deny ní entry.
Wọ́n hàn mú.
Wọ́n náà ní kò ní lè wọlé. Ẹ bí ó ṣe máa dùn tó. Kí ló dé fà á? Wọ́n ní nítorí rape case tó ní ní England.
Àkóbá àdábà, Ọlọ́run máa jẹ́ àárí.
Ìrọ̀ dà pé wọn àkóbá.
Kó ní olóhùn ò ṣe.
Àṣeyà lòun ṣe ni. Ẹ bẹ́ẹ̀ pé mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé náà lèyẹn máa sọ. Mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé náà ni. So kí mo fẹ́ fàyọ ni pé òfin ṣiṣẹ́ láwọn gbogbo bẹ̀ yẹn.
Òfin òṣìṣẹ́ ní Nàìjíríà.
Kódà àní Ramoni kékeré àtàgbàlagbà akàngbọ́n ni wọ́n náà dájọ́ kú fún un.
Àgbọ̀n kankan. Alájẹ kò bá wù mí Á padà síjọba ológun.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń sọ tẹ́ ẹ sọ yìí.
Torí pé àwọn èèyàn dúró nínú queue láti dìbò fún ẹ táwọn wòye pé yóò wá bá wọn tún ìlú ṣe. Nígbà táwọn èèyàn bá wá dìbò tán, tá bá dìbò tán, wá dìpò gómìnà tán, wọ́n wà á ríra wọn bí ẹni pé àwọn lọ lọ́hùn. Ẹ wà á rí àwọn tó dìbò fún yẹn, wà á rí wọn bí ẹni pé ẹrú ni wọ́n. Ẹ wà mọ ẹ mọ ìṣèjọba lórí wa bí ẹgbẹ́ ìṣèjọba lórí ẹrú. Ìgbẹ́lẹ́ máa mọ̀ pé ẹ ti dípò gómìnà tán, gbogbo àwọn ọmọ yín, ẹ wà kó wọn lọ sí Amẹ́ríkà.
Ọ̀rọ̀ bá wá di pé wọ́n ti tòjébo lóòsà lọ́wọ́.
Ẹ kó àwọn ọmọ yín lọ sí Amẹ́ríkà, ẹ kó gbogbo ẹbí yín lọ síbẹ̀. Àwọn ilé ìwòsàn tó yẹ kẹ́ ẹ tún ṣe níbi tẹ́ ẹ wà, tó yẹ káwọn aráàlú máa jàǹfààní ẹ̀tàn dìbò fún yín, ẹ ní tún ṣe. Tẹ́yìn bá ti lẹ́yìn tí nǹkan bá ti ṣẹ̀yìn àtàwọn ọmọ, Amẹ́ríkà lẹ́ ń fly lọ. Bẹ́ẹ̀ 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 lọ. Aláàjì, kò bá wu èmi ká padà síjọba ológun. Ìjọba alágbádá ò tẹ́ wa lọ́rùn láti ìgbà tó Ọbásanjọ́ tó ti di ààrẹ orílẹ̀-èdè títí di àkókò yìí. Ó kálukú ń pa ó sápò ní. Aláàjì, same rotation la wà.
Ẹ̀rí pa sọ̀rọ̀ Gumi pé láti ayé democracy àkọ́kọ́.
same caucus làwọn tó Àwọn tó ń rule wa, same àgbà tí Olúṣẹ́gun Ọbásanjọ́ ti bẹ̀rẹ̀ ìjọba alágbádá wa, same caucus làwọn tó ń rule wa. Kí irú El-Rufai ṣì wà nínú system gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, kí irú àwọn Reno Omokri ká ṣe máa jẹ ambassador lọ sí country míì.
Ẹ kàn tí ọmọ fò káàkiri orí okùn.
Kí irú àwọn kí irú Àwọn ìyàwó former governor Ọ̀yọ́ State Ajímọ̀bí ká ṣì wà nínú system, ká máa fún wọn lámbassador, ká máa fún wọn lélẹ̀, ká máa fún wọn ní tán, ká máa fún wọn ní post.
Orí okùn kan ló mọ́tò káàkiri tiẹ̀.
Same rotation ni gbogbo wa ṣì wà. Gbogbo àwọn tó ń rule wa láti gbà tí Ọbásanjọ́ tó ti jẹ́ ìjọba alágbára títí dìsìn, same caucus náà làwọn tó ń rule wa, kò sí new faces kankan bẹ́ẹ̀.
Láì ṣe pé ẹlòmíì ò sí láyé mọ́.
Kí wá ló dé tá a padà síjọba ológun? Ká mọ̀ pé ìjọba ológun ló ń rule wa, torí ìjọba alágbádá ò fi wọ́ wa, àpò náà ń pawó sí. Nígbà tí governor, former governor Kogi State, Yahaya Bello, ẹwúrẹ́ owó tó kó jẹ, at the end of the day, Àgbọ̀n kankan, ó ti lọ fún senator, ó ti lọ kí President Bola Ahmed Tinubu lọ́fíìsì, ọ̀rọ̀ ti tán nìyẹn.
Ó lóun tó fẹ́ ṣiṣẹ́ nítọ̀.
Bẹ́ẹ̀ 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 lọ.
Ó mà ṣe o.
Àìmọye owó tó pọ̀lọpọ̀ ti kó jẹ, àjẹgbé ni. Kò ní ṣẹlẹ̀ láyé military, aláàjì, kò ní ṣẹlẹ̀. Ó tẹ́ mi lọ́rùn kí àwọn ìjọba ológun ká gbàjọba padà, gbogbo àwọn tó ti kówó jẹ, ká bá wa gbé wọn, ká bá wa gbé wọn padà, ká bá wa fi túlù ṣe. Nàìjíríà ń bàjẹ́ lójoojúmọ́. Kí irú Yahaya Bello sì máa kó trillions account, ká máa kó billion dollars account ní foreign account.
Ẹni tó yẹ ká lẹ́kọ̀ọ́.
Ṣé bí ìtaari là ń sọ, àìmọye bẹ́ẹ̀ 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 lọ. Ìtàkàgbọ́ ni pé EFCC, at the end of the day, wọ́n láti padà join APC, táwọn lọ kó sábẹ́ ọ̀bẹ́là abẹ́ ìgbálẹ̀ APC báyìí. Ó ti tán nìyẹn. Alájẹjẹ ń bọ́ sórí ti olóyè Sunday Igboho. Lẹ́ẹ̀kan sí, akin olóyè Sunday Igboho pé wọ́n kò ṣe takuntakun tí wọ́n ti ń ṣe. Alájì, kò bá dáa kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ká máa wá buwọ́ lùwèé fún olóyè Sunday Igboho látàrí pé security táwọn máa kó sí àwọn iléèwé kọ̀ọ̀kan nípínlẹ̀ Ọ̀yọ́. Tó bá buwọ́ lùwèé tán fi àwọn security olóyè Sunday Igboho, àwọn èrò ẹkùn, bó ṣe sọ pé school kọ̀ọ̀kan méjì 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 ó máa wà níbẹ̀, kò bá tún dá, kò bá tún boost security iléèwé àwọn ọmọ. Torí olóyè Sunday Igboho lè ṣe, kò lè ṣe, kò lè ṣe. Olóyè Sunday Igboho lẹ́nu, ẹnu lóní, ẹnu lóní, ẹnu tó ní ẹnu tán ní ẹnu ibà tí rí tán fi deliver. Ẹ jẹ́ kó tó wá fẹnu yẹn kó tó fi deliver yẹn tó tún béèrè fún lọ́wọ́ yín. Tí gómìnà Ṣèyí Mákindé ò bá tún wá lè sign nǹkan tí olóyè Sunday Igboho sọ látàrí pé àwọn máa fi àwọn ọmọ ẹgbẹ́ security ìró ẹkùn méjì méjì sí school kọ̀ọ̀kan, tí ó bá tún wá ṣe yẹn o, á jẹ́ wípé gómìnà Ṣèyí Mákindé ò fẹ́ jẹ́ káwọn ọmọ tó wà nínú ìgbèkùn ti Ògbómọ̀ṣọ́ gan jáde, torí àmọ́ ta tó fẹ́ sọ mọ́. Torí mà tí gómìnà bá ń sọ fún wa wípé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo tó ń lọ lábẹ́lẹ̀ làwọn ń sọ síta. Ìgbà wo la fẹ́ dúró dà?
Àwọn dẹ̀ ní pé àwọn kó mọ́ dàgbà téèyàn táwọn ń tú àṣírí àwọn ẹ̀ṣọ́ aláàbò.
Bóyá ọ̀la ní òpó oṣù kan àbọ̀túnla.
Ó jẹ́ ti kásá lè rí pé ní níta bá sọ 27, 28 days.
Táwọn ọmọ wà nínú igbó, ẹ̀dẹ̀ sọ pé iṣẹ́ ń lọ lọ́wọ́. Ebi security ń guide ẹ̀yin wọlé, wọ́n ń guide ẹ̀yin jáde, ẹ̀ ń sùn lórí bẹ́ẹ̀dẹ̀, ń sùn làbí ọyẹ́. Àwọn ọmọ ń sùn nínú igbó tí ó sì náà ń bẹ̀. Inú ilé gan táwọn èèyàn gbé gan kò tí ì sí ní ká tó sọ pé igbó ni iná máa wà. Ṣé máa tan generator síbẹ̀?
Àwa jẹ́ nínú òrùn, nínú ẹ̀fọn.
Nínú òrùn, nínú ẹ̀fọn, nínú òtútù. Àwọn ọmọ ọlọ́mọ, ǹjẹ́ àti ẹ̀mọ ọmọ tó tiẹ̀, ǹjẹ́ àti ẹ̀mọ àwọn ọmọ tó tiẹ̀ wọ asthmatic? Àwọn ọmọ tí ò láìsàn gan, wọ́n á ti develop àìsàn nínú báyìí báyìí tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Àwa gbọ́n kankan mọ́.
Tó jẹ́ àwọn tí ò tiẹ̀ láìsàn.
Ohun tí gómìnà sì ń sọ ni wípé ká lọ fọkàn balẹ̀. Irú ọkàn wo ni ká lọ fi balẹ̀? Ṣé ìyá tí ò rọmọ látàárọ̀ dálẹ́, tí ò tiẹ̀ rọmọ mọ́ báyìí lẹ́ni kó fọkàn balẹ̀, kó máa jẹ, kó máa mu?
Àti fọkànbalẹ̀ á fẹ́ ṣòro díẹ̀.
Kó máa jẹ, kó máa mu. Níwọ̀n ìgbà tí gómìnà dẹ̀ ti sọ wípé àwọn tí mọ̀nú gbó tán wà, security allowance tí ìjọba àpapọ̀ ń san fún yín kọ́, kí lẹ fi ń ṣe?
Àló dàbí ọ̀rọ̀ táwọn èèyàn ń béèrè. Mo rántí interview kan tí Fáṣọlá ṣe.
Kí lẹ fi ń ṣe?
Ó ní security vote ò kí ń kan àwọn lẹ́kọ̀ọ́ ńgbà tóun wà níjọba. Ó ní síbẹ̀síbẹ̀, ó ní ètò ààbò kò dàrú báyìí nígbà yẹn.
Àwọn tó
Ó láwọn gómìnà tí wọ́n wá ń gba
security allowance nísìnyí tìlú sì ń dàrú, kí náà fi ń ṣe? Nígbà tí gómìnà Ṣèyí Mákindé tí mọ ibi táwọn ajínigbé yìí wà, àwọn agbénipa tẹ́ tí mọ ibi tán wà, tẹ́ tí mọ inú igbó tán wà, kí ló dé tí ẹ̀rẹ́ enforce security látàbújá? Kẹ́ ẹ sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa kó sójà wọlé ibi báyìí náà wà.
Àwọn náà ní lè béèrè ẹ̀. Àní wọ́n ń gba security vote, wọ́n tún fi kún. Àwọn believe pé ẹnìkọ̀ọ̀kan wọn ló yẹ kó provide security sílùú ẹ̀.
Ẹ kó dé provide ẹ̀ ní ìsìn nígbà táwọn ọmọ wa wà níbi kan fún oṣù kan tí gómìnà sì ń sùn tàn jí. Àwọn ọmọ ṣe mí láàánú péjọ tó ká ọmọ ológun mọ́ṣọ́ wọn àkóyàwó gómìnà máa tọmọ gómìnà o.
Àwọn èdè rè wọn èdè bẹ̀.
Kí gómìnà Kí gómìnà náà mọ̀ bí o ṣe wọ́n èdè bẹ́ẹ̀. Ebi ọmọ tálíkà ló ń lọ skul dáadáa wì. Àwọn ọmọ tiwọn Amẹ́ríkà náà wà. Táwọn tó ń yọ àwọn ọmọ tí wọ́n bá dẹ̀ wálé pẹ̀lú full security ni. Àwa tá a dẹ̀ dìbò fún yín, àwa nínú hílà yìí ló, àwa nínú bẹ̀rù, àwa nínú ká máa fojú kan sùn, ká máa fojú kan rí iná pé ìbò náà fẹ́ gbà wọlé. Ó yẹ káwọn ìjọba wa ká bá wa ṣe nǹkan lé lórí, torí pé ó ti póṣù kan. Àwa tá a ṣe wọ́de kò yẹ ká dáwọ́ wọ́de dúró. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ dúdú ẹnu àwọn olóṣèlú kó máa mú wa mọ́lẹ̀ pé àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ má jẹ́ ká jẹ́ kọ́rọ̀ dídùn wọn kó máa mú wa mọ́lẹ̀ mọ́. Ká lọ fọkàn balẹ̀, á lè fọkàn kankan balẹ̀. Aláàjì, kí gómìnà Ṣèyí Mákindé ká bá wa wá àkànṣe sí, ká bá wa buwọ́ lu ohun tí olóyè Sunday Igboho sọ nípa àwọn security nípínlẹ̀ Ọ̀yọ́ láti máa ṣọ́ iléèwé. Àbòtúndìgbà táwọn ajínigbé wa tó lọ kàn tó bá tó lọ attack school míì nìkan tó mọ táwọn ó ṣe ni. Mo rẹ́ nìkan jẹta tó dé láti Nàìjíríà, ó ní ní ìsìn àwọn òbí gan ò jẹ́ kí time lùmọ̀ tó fi lọ ń kọ́mọ kó school.
Ọ̀rọ̀ ńlá ni.
Ipe inú fu àyàfu làwọn òbí fi ń jẹ́ kọ́mọ lọ school ní ìsìn.
Inú fún àyà fún mi.
Irú ìjọba wo la wà ní? Tí ìjọba alágbádá ò bá pé wa mọ́, ẹ má jẹ́ ká máa sọ pé ẹ jẹ́ ká tó fẹ́ ní báyìí kó ṣe. Tí wọ́n bá mọ̀ ṣe mọ́, tó jẹ́ pé owó náà wá ń kó jẹ, ẹ jẹ́ á padà síjọba ológun.
Ẹnìkan wo Mákindé títí, ó ní máa yìí kàn dà wọ́n láàmú. Ó nílẹ̀ àyìn náà à ń sa gbogbo ipá láti dóòlà àwọn gbogbo pàwọ́ lẹ̀ ń sà láti yẹ ojoojúmọ́.
Tíjọba alágbádá ò bá ṣe nǹkan mọ́, ẹ jẹ́ ká padà síjọba ológun. Gbàtà wà níjọba ológun, ọkàn wa ń balẹ̀, àárín lóru. Nígbà tá a wà níjọba ológun, ọkàn wa balẹ̀, àárín lóru, àárín lọ́sàn-án, àárín lálẹ́. Kò le tó báyìí. Country wo ni Áfíríkà mi tó sọ pé àwọn ìjọba ológun ti gbà padà? Àmọ́ gbúrò ariwo kankan mọ́ ń bẹ̀.
Ní gbogbo Mali àti Burkina Faso.
Àgbúrò ariwo kankan mọ́ ń bẹ̀ pé à ń jẹ àwọn, wọ́n ti ń gbé láìfún wọn lọ. Ó ṣáájú pé àtàwọn wà níjọba alágbádá ni àwọn à ń jẹ àwọn aráàlú. The same set of people náà ló ṣì wà ń bẹ́ yà sí ń jẹ àwọn aráàlú.
Nígbà tá a bá ní káwọn lọ fún ṣe voters ID card wọn, Alájí, báwo là ń ṣe fẹ́ lọ ṣé gbà tí inú wọn ò bá dúṣẹ́ tí ò jẹun yó tó lọ́mọ tó fún gómìnà lọ ṣe voters ID ni. Ètò ṣe tẹ́lẹ̀ tán dìbò, àwọn tó wà ń bẹ̀ kí náà ṣe?
Ẹ̀mọ́ tá a burú, ibẹ̀ làwọn olóṣì kan náà ti ń gbé irọ́ pípa àwọn tí wọ́n jí gbé, wọ́n ti gba freedom. Wọ́n á wá lọ wá fídíò kan tó jọ.
Wọ́n lọ mọ post ẹ̀ jáde Torí pé wọ́n fẹ́ ní views.
Ẹ̀rí kan.
Gbogbo àwọn tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹni tó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n jí ọmọ wọn gbé yóò padà ṣẹlẹ̀ sáwọn náà. Alájì, látàyè Ọbásanjọ́, Ọbásanjọ́ lu ọdún 8. Nígbà tó Ọbásanjọ́ kú ń bẹ, Yar'Adua wọlé. Yar'Adua ò parí tenure, Goodluck ló parí tenure. Wọ́n tún padà dìbò fún Goodluck.
Hello ma.
Òun náà parí tenure tiẹ̀. Buhari parí tenure tiẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Àwa nìyẹn o. Wonderful two twins.
Oh, Oh, you are welcome, mommy.
Ẹ kúṣẹ́ o. Ẹ kúṣẹ́.
You are welcome.
Alhaji, ẹ ṣì máa gba my lawyer's letter, ó ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ wá jẹ́ káwọn ọmọ mi lọ gbó.
Ẹ àná yẹn.
Anyway, kò sí problem.
Ṣé ẹ mọ̀?
Mi tiẹ̀ fẹ́ gbọ́ anything.
Ṣé ẹ mọ̀?
Ẹ máa rí lẹ́tà látọ̀dọ̀ lọ́ọ̀yà mi.
Ṣé ẹ mọ̀?
So
Ṣé ẹ mọ ọjọ́, ṣé ẹ mọ ní ọjọ́ Monday? Ṣé ẹ gbọ́ mà?
So Mo kàn.
Ṣé ẹ mọ lọ́jọ́ Monday? Ṣé ẹ gbọ́ mà?
Yes, kò tiẹ̀ sí.
Ẹ kàn fún mi, ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ kàn fún mi ìṣẹ́jú kan kí n fi sọ̀rọ̀.
Kò sí ìṣẹ́jú kankan, Alhaji.
Ìṣẹ́jú kan náà ni. Ẹ ṣe mà, ní ọjọ́ Monday, ó ṣẹlẹ̀ pé ní ọ̀dọ̀ tí wàá ń bí òjò rọ̀ ǹjọ́ yẹn. Ṣé ẹ gbọ́ mà?
So
Òjò yẹn wá bẹ̀rẹ̀ láàárọ̀, ó wá rọ̀ gan-an. Ah, mo á béèrè lọ́wọ́ Ọlọ́run pé èwo ló fẹ́ fa irú òjò báyìí o? Olúwa sáà ní pé kí n sùn díẹ̀. Gbà tẹ́mi wá sùn, mo wá rí lójú àlá tẹ̀ ń sọ fún mi pé ọkàn yín fẹ́ kí DJ Babs yóò gbó. Ṣé ẹ sọ pé tí n bá jíṣẹ́ bẹ́ẹ̀ yẹn, kò sùn ní wà òkè tó kọ́mọ́dàgbà tí yẹn kọsẹ́ fún yín lèmi sáfi sọ fún Ojú àlá ni mo ti lá.
Lójú àlá. Wàá ṣàlàyé fún lọ́ọ̀yà. Ẹ kò sí problem.
Lọ́ọ̀yà bẹ́ẹ̀.
Ṣé lọ́ọ̀yà yín?
Kò sí problem. Yeah. So
Ẹ má jò ẹ má jò débẹ̀.
We meet in the court. We meet in the court.
Ó ti ń pọ̀ jù ú sìn torí ó dàbí bẹ́ẹ̀ fẹ́ gbà. So bóyá tá bá ti fún yín ní fine, tẹ́ bá lọ wá owó yẹn.
Àlá nìkan náà ni. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Anyway, ìyẹn ni mo ní kí n kọ́kọ́ jẹ́
Ọmọ yín sì ń jó ayé bàbá fi mí sí ẹ̀yẹ bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ yìí.
Wẹ́, ìyẹn ò kàn mí. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Anyway, mo ní kí everybody o kọ́kọ́ kó má dàbí pé ẹ̀gbọ́n voice mi kò easy.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni.
Màmí, ara màmí ò yá, but it's okay.
Ọlọ́run ó sì fún ọ lálàáfíà.
Ọlọ́run á fún wa ṣe.
Ọlọ́run á fún ọ lálàáfíà.
Iṣẹ́ rí àmì àmì Jésù. So medium yìí mo kàn fẹ́ fi kankan. So I will appreciate that. Kákan bá tiẹ̀ ní nǹkan tá a fẹ́ sọ, kákan kíra wa, and that's it. Anyway, ẹ má bínú o, kì í ṣe pé mo wà into politics. Nǹkan méjì ni mo fẹ́ sọ. The first one, ẹ jọ, Very Dark Man, anywhere tẹ́ bá wà, I keep praying for you. I am so proud of you. I am so proud of you. If you need me, call me. Get in touch. I will, if I have to come and come to Nigeria and be in front with you, I will do it. I will do it because I am so proud of you, Very Dark Man. Somehow, anybody, I mean, I'm not a social media person. Anybody should please tag him and say, I personally said I am grateful. I am so proud of him, and God will continue to bless him with everything he's doing. And there's more to come.
Amen.
We need more of Very Dark Man.
Amen. Amen.
Too much talk, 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 no action. We need action. That is one. So I just want to use this media to the radio station to thank him.
Okay, ma.
And I know somehow he will hear this message.
Very Dark Man. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Mo rántí pé Very Dark Man náà ó ti copy program wa kan náà rí tó náà sọ̀rọ̀ pa ẹ̀ lọ́jọ́ kan.
So I am grateful for him. I will continue to pray for him. I will be by his side. And trust me, any day I go to Nigeria, I will look for you. Anywhere you are, I will come and look for you.
Okay, ma.
Just to see you and give you a handshake and say thank you.
And appreciate him.
That I will do. So, ìyẹn lọ. Then mo mi fi bẹ́ẹ̀ gbọ́ nǹkan tẹ̀ ń sọ lẹ́nìí, but I only have one thing to sọ. Gbogbo yẹn má bínú o.
Rárá.
Bí tèmi máa gbé tèmi lọ, ó yàtọ̀ completely.
Opinion ni.
Now, my opinion is my own opinion.
Bẹ́ẹ̀ ni mà.
I still come back again. I ask you, Alhaji, tí nǹkan bá ṣẹlẹ̀ sí QH Radio, who do you hold responsible?
Àwa ni. Èmi ni. Èmi ni.
Good. That's all I want to know. So now, Makinde or whatever they say his name is, Tigbo ń sọ pé he's waiting for him to give him permission.
Approval.
That is baloney in my book. That is rubbish talk. He should go to Tinubu and tell Tinubu he wants to do this and let Tinubu give him the go ahead. Let's all stop all this idea of Makinde is the one, this is the one. Go to order above and do the right thing. He should go up to the top and get clearance and go to any state he wants to go to. If really he's doing what he's supposed to do. I'm tired of all this publicity stunts that we are all doing. I'm waiting for clearance. I'm waiting for clearance. What kind of clearance is this? Go to Tinubu and get your clearance. Tinubu is the head of all of us, all the states. So he should just go and tell Tinubu. If Tinubu gives him the go ahead, then he will go and continue. Not all this I wrote to Makinde, I did to this. You don't need the state to approve something for you. This is a nation thing. This is a Nigeria matter, not a state matter anymore. When Very Dark Man wanted to come out, did he go and get clearance from anybody? Come on now, let's call a spade a spade. He didn't. He came out and he did what he had to do. So all this idea of, I don't buy all those things. I don't buy it. If you want to do work, don't be announcing what you want to do. Silently do what you want to do. Go behind everybody's back. Go to Tinubu, get the clearance and match your people in there. Nobody will stop you. That is that about that. Then another thing I keep on saying, I've said this, I use my own mother as an example. You see all this kidnapping, if they kidnap big people, give them 3 days maximum, they will bring them out. They will see the people that kidnap, but they will not catch the people. They will say, I quote, they have killed them. They will not bring them out alive. They will say the kidnappers, they killed them. Why don't they catch them and hold them and parade them? Let us see. Because these kidnappers will talk. They will say who sent them. So because of that, they will just quickly kill them. But again, it boils down, nǹkan tí mò ń sọ, I said this, I use my own blood, my flesh, my mother as an example. When they catch a big man, under 48 hours, maximum 3 days, they will get them out. Unless they don't want to. So that's one. Then another thing, anybody that committed any offense or stole money or anything, once you go to APC, your sins are forgiven.
Forgiven, no.
That is how it is.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
No matter any amount you collect, they will not probe you. Once you go to APC, your sins are forgiven.
Forgiven.
And then you all think this is right? This is not right, Nigeria. Let us be straight. In fact, military should just come and take over the country. Maybe that's the best thing we need now.
Àbí.
Because it's not working. It's not working. So ìyẹn ni mo kàn ní kí n sọ ọ pé I know Sunday Igboho will hear this one.
Ẹ ṣeun ma. Yes.
Go to Tinubu. Stop calling, say you want to put two people here, two people there. Shebi it's Tinubu that gave you go ahead.
Go ahead.
Tell him now. Why are you afraid?
Àbí.
Who are you marketing? What kind of marketing strategy are you trying to do? We've been to all these things. We know what you are there for. But I'm telling you to your face now. I know you will get this message. You are going to be used when that time comes next year. And you know why they take you.
Election.
If it's election time, are you going to tell to go and look for Tinubu before you start fighting people? You won't do that. I know what you are going to do.
Okay.
So don't, let's stop it. If you want to do something good, call the president and then talk to him. And he will give you go ahead. You don't need the state to give you money. The presidency can give you money. At least your own presidency is better than what's this man's own told that said they gave him letter from the presidency. Then you are begging for money from people.
Ok, ti Yomi Fabiyi.
At least your own presidency is straight one. Not that other one that the presidency will give you letter from presidency and you are still looking for money all over the place. So Emma Bino, I just want to air my mind out. Then for Yomi Fabiyi, go and retrace your step. Abi Yomi, what do you call his last name? I don't know. Maybe I got it wrong.
Bẹ́ẹ̀ ni, Yomi Fabiyi.
Go and retrace your step. Stop all these shenanigans you are doing. And let me tell you, I quote, you will not get that asylum you are looking for in Canada. Trust me. Whatever amount it will cost, we in the US will put our money together and get a lawyer. You will not get it. So I am saying it openly. I know people will come after me. I don't care. Go to Nigeria and face your music. If you are fighting for your so-called shenanigan justice, what kind of justice are you fighting for that you are sleeping with a woman and you are putting it out in the air there?
Ah,
That's the height of your irresponsible life.
mo gbọ́ kínní yẹn, ó tiẹ̀ fọ́ ni Wọ́n náà play voice
And then you want people to donate for you. Anybody that donates to you is, I don't know. Well, he knows what all those dogs and all those things he's been killing. He knows why. That's why I am saying it openly. I told you from day one, sir, that when you brought him to Kiyochido, that my dime, ₦1, will never go to Yomi Fabiyi and Baba Mohbad.
Bẹ́ẹ̀ Ẹ ti sọ tipẹ́ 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 tipẹ́.
And that is what is going to happen now. So, I'm just saying my own mind. I'm just sorry I divert from everybody, but I just like to air my view out. So, Sunday Igboho, please go to presidency and get clearance. Your own presidency is Germain and Sacrosanct, not Yomi Fabiyi's presidency. So you go and tell your own. That's all I have to say. Everybody, I'm greeting. No, sorry, I haven't been calling.
Yes, ma'am.
No, I have my own things I'm going through.
Bẹ́ẹ̀ ni àti ẹ̀ Inú wa dùn pé agbóhùn yín.
So
Ẹ jọ, mọ́ kàn fẹ́ kẹ́ ẹ bá ń fún ọmọ yín lápúfà ní kọ́bàtò lẹ́yìn tó ń parọ́ péjọ Tuesday bí ò tiẹ̀ ju ẹ̀kan lọ kankan ṣe gbóògbóògbó kí ló ẹ̀ lé káwọn èèyàn lè mọ̀ pé
Láyé láyé láyé, mo ti sọ fún yín pé ẹ tiẹ̀ máa gba lẹ́tà yẹn.
Mama, mama be this
No more backing, none of my children.
Àlọ́ ọmọ yín ayé bọ̀bọ̀ mọ̀, ayé bọ̀bọ̀ mọ̀ kọrin kan fún yín.
Mama, mama.
Ọyẹ kọrin yẹn.
Látẹ̀ní lọ.
Ọyẹ kọrin yẹn náà.
Now mama be this o,
Nobody kọ́ máa forúkọ mi ní sí o. Thank you.
Now our mama be this so we no get another one. Now our mama be this so.
Ẹni kí ẹnìkan máa forúkọ yín ṣe kí ni mà.
Ẹ má forúkọ mi purọ́ ègé pé mo sọ pé kẹ́nìkan gbó or anything. Mo ń ṣe announcement.
A lè sọ tí n bá ká pé mo lálàá ní kọ́bà.
Lálàá. Ok, ẹ̀yin gan tẹ́ lálàá, ẹ̀yin gan lẹ́kẹ́ yẹn kẹ́ gbó.
Mi ò ríra mi pé mò ń gbó ni, mi ò ríra mi.
Ẹ lọ rajà, lọ rajà.
Ẹ ṣé mà.
Jọ, okay everybody, okay everybody, all family members, I love you, I love everybody.
We love you all.
Yes, ma.
Okay.
Ẹ ṣé mà.
Bye, sir. Yes, sir.
Ah. Ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Nam.
Ọ̀rọ̀ tí lọ́lí màmá sọ yẹn.
Màmá ti sọ̀rọ̀.
Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, Òwe ni wọ́n máa ń pa.
ọ̀rọ̀ wa lọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé tí lọ́lí màmá bá sọ fún yẹn pé àwọn fẹ́ kí DJ Babs ó gbó, èyí tí wọ́n ń sọ ni pé kò gbọ́dọ̀ gbó.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá fi lè sọ pé à ẹ má jẹ́ kí DJ Babs ó gbó o, èyí tí lọ́lí màmá ń sọ fún wa ni pé níjọ́ Tuesday ká jẹ́ kí DJ Babs ó gbó lẹ́ẹ̀kan sí.
Wọ́n á sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wọn máa ń yẹn, direct opposite náà fi máa ń sọ̀rọ̀.
Wọ́n ra straight word, straight word lọ́rọ̀ wọn. Kọ́lọ́ jẹ́ kí wọ́n pẹ́ fún wa.
Salamu alaikum.
Ìyá ṣe wà kí lápá.
Wa alaikum salam.
Àwa nu. Ṣé mi sọ fún yín lánàá pé ẹ máa jẹ fine? Ṣé mi sọ fún yín lánàá?
Ẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ pé ojú ààrẹ ebe yẹn ni Joseph alálà, ebi Joseph náà mọ́ lálà.
Ẹyin tó fi mú yín lójú àlá pé màmá ní pé kí díje bá díje gbó. Ẹ ojú àlá lọ́lẹ̀ tó máa rí owó fine yẹn. Ẹ sì gbọ́dọ̀ san.
Mi wá tí ì rí Mi wá tí ì rí, tí n bá rí màá sọ fún yín.
Ẹ bá sùn lálẹ́ yẹn máa rí, ẹ má wọrí.
Ah, ah, ìrìkúrì ní ọlọ́mọdé rí tí ò dáa, èmi ò fẹ́ rírù nǹkan bẹ́ẹ̀ yẹ.
Kẹ́nìkan gbó ẹ kò sí wàhálà. Ẹ kú iṣẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn jàre. Ayé mo kí yín o, ayé bọ̀bọ̀ mo kí yín o.
Mo kí yín dáadáa bá.
Ẹ kú iṣẹ́, ẹ kú ọpọlọ. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa o. Mo ẹgbẹ́ wa, mo kí áńgẹ́lì gbogbo lé, mo kí Àrẹ̀mọlẹ́kùn of QH Radio, mo kí ìyá rere. Ẹ ṣé gan o. Àjíǹde ló máa jẹ́ o. Lágbára Ọlọ́run, àlàáfíà tó péye Ọlọ́run bá wa fi fún màmá o.
Àmín, àmín. Àmín o.
Àmín, àmín.
Láìpẹ́ láìpẹ́ náà, àlàáfíà tó péye Ọlọ́run bá wa fi fún wọn o.
Àmín o.
Àwa náà àdẹ̀kúta wọn náà àdẹ̀fọjọ́ lọ́jọ́ lọ o. Àdẹ̀kọ́ àmójúbà ọjọ́ bíi ìyá wa.
Ó ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́.
July 1st. Ó ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́ o. Ẹ á ti àná tẹ mo ti ń ṣe, mo ti ń flush inú, mo ti ń gbàwẹ̀ lẹ̀.
Ah, ah.
So mi ò fẹ́ jẹun títí dọjọ́ yẹn, mi ò dẹ̀ fẹ́ mu nǹkan kan títí dọjọ́ yẹn.
Ẹ ti gbórin tí mò ń kọ fún wọn.
Ah, ayé bọ̀bọ̀, ẹ má fọ ẹ fàlájì lẹ̀. Ṣé wọn pé ẹ̀yin èmi díje bá bí apá kan la wà.
Ah.
So ẹ fàlájì lè sọ̀rọ̀ àgà tó jókòó sí yẹn.
Èmi nìkan mo wá yàtọ̀.
Wọ́n lẹ̀ o. Ìbẹ́ yìí ló lórí wa, ẹ má fọ́.
Ọ̀dà ìtẹ́ fi yẹn lúwẹ̀ ẹ̀jẹ̀ náà nìyẹn, ìtẹ́ fi yẹn lúwẹ̀ ẹ̀jẹ̀ ni.
Tó mo ti ń fọnú mi lẹ̀ báyìí, mo ò fẹ́ jẹ kankan, mi fẹ́ mú kankan jíjọ́ yẹn.
So kíní tí ẹ sọ pé ẹ máa ń gbọ́, pé ẹ máa ń gbọ́ Haúsá kẹtẹ bá ṣe tán rédíò yẹn.
Ẹ mo fẹ́ sọ fún yín pé ìjọ gbogbo ẹgbà mi, ṣé wọ́n ti hack rédíò aláàjì ni? Bọ̀bọ̀ tó ń gé after Haúsá yẹn, orin tí wọ́n ń tẹ̀lé òkè tó bí wọ́n bá ṣe program
Àwọn wọ́n ti inform wa náà pé orí platform yẹn ni wọ́n gbé rédíò wa sí. Wọ́n wá ní tá a bá fẹ́ kúrò ńbẹ̀, pé tá a fẹ́ dá dúró, tá a fẹ́ gbọ́ kankan mọ́, tí pé wọ́n tan rédíò báyà wa náà ń gbọ́.
Káwọ́ ọ̀nà wa ó.
Wọ́n ti upgrade app wa gan, ó ti dájú ẹ pé app yẹn ò stop it tẹ́lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
So yẹn ti kúrò, but wọ́n láti jẹ́ pé ká dá dúró on our own. Wọ́n làwọn gba $2,000. Àdẹ̀ni pé ká máa wò, ká sáà máa wò bọ̀, ká máa wò bọ̀. So ọlọ́wọ́ agbálá àánú dìde fún wa.
Ọlọ́run àmì, Ọlọ́run á ṣe.
Tó ọ̀rọ̀ rẹ o.
Àwa náà láìpẹ́ láì jìnnà, tọ́lọ́run bá gbà náà lọ́wọ́ sókè, bá ṣe ń rò gbogbo yẹn, ìta náà lè máa forí fá ni bọ̀ lọ́wọ́ tá a wà yìí, Ọlọ́run ló ń bá màálù lé èṣìṣì ní ìrù ẹ̀.
Ọlọ́run á ṣe.
Àmín, àmín.
Tó ọ̀rọ̀ rèé.
So lórí first program àti second program tẹ gbé wá, Aláàjì, ọ̀rọ̀ ńlá wà nù méjèèjì bọ̀. Ẹ kọ́kọ́ mú látòrí ti Sunday Igboho ní second program yìí, kí n má bàa miss àwọn point kankan. Púpọ̀ ọdún kan tí ń fẹ́ sọ òun nìyàwó àti sọ. In fact, mo máa kọ̀ ṣe lérèfé ni bọ̀kọ̀ tí mi kọ́ fẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho ni pé ṣe rí ní Nàìjíríà yìí, a ti máa ń polówó ara wa beyond belief. Now ẹ fẹ́ fi security méjì méjì sí each school, which is fine, okay, but must you announce it? Now ẹ announce pé ẹ fẹ́ fi security méjì méjì sí school kọ̀ọ̀kan, tí àwọn Tàdé ń sọ wọn sí lárí ti mọ̀ pé security méjì méjì ló wà ń bẹ̀. Ọ̀ tó dẹ̀ máa ń wá, ọ máa ń lé ní 20, 50 tó máa ń gbé báìkì wá ni. Ó lè ti táyẹ̀ pé ní school kọ̀ọ̀kan security méjì méjì, ṣé wọn ò ní ṣàṣàmẹ́tì wọn pé ẹ̀ka ọkọ̀ mọ̀ méjì yẹn kú lọ́nà? Bó ti assignment yín lábẹ́lẹ̀ tí o gbọ́ school kọ́ rí pé security méjì méjì wà lẹ́nu school, ẹnu gate school àwọn, pẹ̀lú well equipped, very good, àmì tí ò ń ṣe ìbọn ọlọ́dẹ tẹ́ pé ṣebí from presidency lè sọ pé ẹ̀ ń bá bàbá sọ̀rọ̀, ẹ̀ bá bàbá sọ̀rọ̀ pé irú ẹkùn ti yín o, gbogbo àwọn ọmọ tó ń bá yín ṣiṣẹ́ o, AK-47 ló gbọ́dọ̀ wà lọ́wọ́ wọn pẹ̀lú ó kéré jù magazine mẹ́rin mẹ́rin. Alhaji, ogun téèyàn bá dojúkọ pẹ̀lú magazine kan is 30 rounds àbí ló wà nù àbí 32 rounds, kéèyàn tó wá ẹ mọ iye nǹkan tó ti máa ṣẹlẹ̀. Tó ara bí nǹkan bá dé, tó bá gbòòrò, tó bá gbọ́ nǹkan tó tẹnu bọ́ jáde wá ní à wọ́n dà kébí báyìí ìtura amúnìjà ẹkùn ni o. Bọ̀ ẹ tí ì ṣe gbogbo assignment yẹn lábẹ́, sáré ń sọ̀rọ̀ síta pé ẹ fẹ́ máa fi security méjì méjì sí school, ẹ tún ẹ ń polówó ara yín fún kú nìyẹn náà. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ ìbọn lọ́dẹ lọ́ máa gbélé yín lọ́wọ́, ẹ tún wá lọ fihàn méjì méjì pẹ̀lú ìbọn lọ́dẹ, pẹ̀lú àwọn tó gbé machine gun bọ̀. So èmi rí i pé kíní yẹn is like gẹ́gẹ́ bí a ṣe sọ, wọ́n awareness àwọn ń ṣe political stuff ní gbogbo nǹkan tó ń sọ yìí.
Now back to Ṣèyí Mákindé. Security vote tí wọ́n fún each governor ní each state, Alhaji, tí Ṣèyí Mákindé tó bá mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́, má lo ọlọ́pàá. Ṣe bá ní a ní mobile police, àwọn mopo, à ń rí wọn ta, à ń ríṣẹ́, wọ́n wà ní ọ́fíìsì ni. Ẹ dá gbogbo mopo tó wà ní each police station jáde, kẹ wá fi mẹ́ta mẹ́ta sí each school. Ok, mobile police, mopo ń gba bóyá bíi 120, 130 ní salary, fine. Ok, ẹ wá tẹ́bá ká máa yan mẹ́ta mẹ́ta sí school mẹ́ta mẹ́ta yẹn, inú security vote tẹ̀ ń gbà yẹn, ẹ wá bèsì 770K lórí mopo kọ̀ọ̀kan, additional pẹ̀lú 120 tó ń gbà, ìdáná 190 gbà láti ṣiṣẹ́ láti Ẹ̀ more money.
Àbí? Ó ti súnmọ́ 200,000 bẹ́ẹ̀ yẹn.
Yes, kò dẹ̀ lọ kò ní kí wọ́n tó fún yín
Tàbí kán kú bá wọn pa tàbí kán kú bá wọn panu ẹ̀ dé kókú jẹ́ 200.
Bẹ́ẹ̀ ni, so owó security vote tó fún yín dábàá ẹ̀ sí lè ná ìdajì inú ẹ̀. So kẹ́ mọ́ ọmọ àwọn mọ̀pọ̀ mẹ́ta mẹ́ta sí each school ní the whole Nigeria, kó máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú well equipped, well ammunition. Ẹ rí pé ọ̀rọ̀ jínigbé yìí, ọ̀rọ̀ insecurity ó máa dínkù, ṣùgbọ́n ṣọ́ máa ṣe ni, because tí insecurity bá dínkù Nàìjíríà, báwo ló ṣe fẹ́ rówó kó jẹ? Àtàwọn military, àtàwọn ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọ̀gá ní army, ibi insecurity ni wọ́n ti ń live large. Wọn ò gbàdúrà kí insecurity lọ Nàìjíríà láyé. Business táwọn ń lò nìyẹn, because wọ́n ti mọ̀ pé kò lè dé kàkàkà ní ọ̀dọ̀ àwọn. Mo wá rí a young guy, age of 43, 44, tó wá wá sórí media tó ń sọ níbi last week pé òun ò gbàdúrà kí Nàìjíríà settle, torí inú àìsettle Nàìjíríà ní business tó fi move. Ẹ wo youth.
Ó dẹ̀ tó ń sọ jáde.
Ó ń wá sórí TV station ní àwọn interview ẹ̀. Olóòrùn kan bú Tinubu kò rí nǹkan ṣe sí security. Olóhùn ò gbàdúrà, òun ò lè bá wọn bú Tinubu pé kò ṣiṣẹ́, because òun ò gbàdúrà kí security tán Nàìjíríà, because nǹkan tó yẹ kí business tó ń move ni. Business wo la mọ̀ tó ń ṣe? Àwọn tó interview ẹ̀, ṣé wọ́n bí léèrè pé business tó sọ pé ò fẹ́ kó lukúdé torí pé bí security ló ti ń jẹun, irú business wo ló ń ṣe? Nobody ask. So àwọn youth tá à ń pè náà lélẹ́yìí o. Now back to ọ̀rọ̀ Tinubu, Alhaji. Ṣẹ́rí 2027 election, mo rí ní rí pé ẹni bá ń kó wọlé, wọn lè fix Nigeria, Alhaji. Tinubu must go shouldn't be the bone of contention, because tí Tinubu bá go, ẹni tó ń bọ̀ kò lè rí ṣe, torí àwọn kan wà ní north yẹn, àwọn kan wà lásòrò yẹn tó ń decide bí Nàìjíríà ṣe máa lọ. Tó àwọn yẹn ló yẹ kí á wá bá ṣe máa fi voice, bá ṣe máa lo movement, tá a ṣe máa wá wọn kùn, tá a máa kọ́kọ́ yanjú àwọn yẹn ná. Because ó dàbẹ̀ ni pé èèyàn fẹ́ lọ gbin ẹ̀gẹ́, ẹ̀ wá ẹ̀ ṣá igbó, ẹ̀ sún, ẹ̀ kọbì, ẹ̀ wá ń gbin ẹ̀gẹ́ sáàrin igbó. Aláàjì, ó máa nira kí ọ̀tún lè kéré inú nǹkan báyẹn o. Ó máa nira. So àwọn people àmọ̀ àtàyè Babangida làwọn people ti yẹn exist. Ìgbà tí Abacha dé, Abacha eradicate wọn, ó lé ogun wọn wọ̀gbẹ́. Even bàbá wa tó wà lórí àlefa ń sìn náà, exile bàbá gbà tọ́tọ́ fi jápa nígbà yẹn. Ó wá rí i pé Abacha is a threat, òun nìkan lórí kìíní yẹn ṣe. Babangida bó ṣe sọ pé òun ṣe, Babangida ò rí ṣe. Babangida dá sùn àtúnṣe bí ayé Babangida ní Sambisa Forest tó ti exist. Now ọwọ́ àpàdé àpò pọ̀, wọ́n má Abacha kó lọ náà láti jẹ́ kí iṣẹ́ bí wọn kó máa gbèrú sí i. Àwọn wo ni Gumi tẹ̀ ń rí yẹn? Gumi is like an errand boy fáwọn tá à ń sọ yìí. Confidence àwọn tó wà lábẹ́lẹ̀ yìí ni Gumi fi ń mí, ló fi ń lọ, tó fi ń bọ̀.
Torí wọn arrest ẹ̀rí lóòótọ́, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ó yẹ ká ti arrest ẹ̀rí.
Tí ẹ̀ fi tí ẹ̀ fi anybody tí wọ́n probe ẹ̀rí pé wọ́n máa arrest ẹ̀. Ọlá àwọn tá à ń sọ yìí ni Gumi fi ń mí. Who are these people? A ṣe findings wa lórí àwọn yẹn. Ìṣẹ̀lẹ̀ tó bá débẹ̀ là ń pariwo lé lórí. Ṣé mẹ́rin gba fún ipò sí tó bá débẹ̀ tó ò ní ní ambition láti ṣe kọrin o? Bọ̀ tó bá dé sí tìǹtà, tó bá mọ̀ pé ah, n tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ, so kò wá ń yá láti padà sẹ́yìn mọ́. Nígbà tí Buhari kọ́kọ́ débẹ̀, first 3-6 months Buhari, Buhari má gbìyànjú, ó jà fitafita. Ẹ mọ iye àwọn tí Buhari probe lórí embezzlement owó. Nígbà tó ní pé Buhari ó dà pé agídí àmì ìfẹ́ wà lára ẹ̀, ṣé wọn ò fẹ́ nǹkan sínú atẹ́gùn fún tó ba yé ẹ̀jẹ̀? Nígbà tí ràbọ̀ràbọ̀ ẹ̀ tó padà dé, ṣé kò dá sójà tún kò dé rábọ̀ ẹ̀ fún wọn? Same thing náà lẹ́ à ń sọ yìí. Goodluck ó àtẹ̀síwájú sí pé there is a cabal, pé tó o bá ṣe bíìdì wọn, tí òun ò bá ṣe nǹkan tó fẹ́, ọ máa pa òun. Babangida náà sọ ń gbà pé tó o bá nullify election result
Abiola.
Ọ máa pa òun, ọ máa pa òun. Àwọn wo ló wọ́n ń threat wọn kọ́ máa pa wọ́n? Who are these people? Àwọn ló yẹ kí Nigerians ká fight against.
Àwa dá àwa àdá wọn mọ̀ náà, ebe tí ẹ bá dámọ̀ ni ó bàjá.
Alhaji, tá a bá di Gúnmú ní wórópọ̀ mú, tí Gúnmi bá fèsì hell, tí Gúnmi bá fèsì hell tìrán tìrán tìrán.
Ah, Gumi ò lè Gumi ò lè ràn wá lọ́wọ́ lórí tó wà nílẹ̀ yìí, kò ṣeé.
Alhaji, tó bá mú Gúnmi, àmọ́ látara Gúnmi, àmọ́ ẹ̀yẹ̀ kan tó túmọ̀ ẹ̀yẹ̀ kan tó túmọ̀ ẹ̀yẹ̀ kan.
Ẹ mọ̀
Kò sí nǹkan tó kù Nàìjíríà.
Ẹ mọ̀ pé n tó yà fi sọ bẹ́ẹ̀ yẹn ni pé Gumi gan kéré sí àwọn tó lè jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ààrẹ orílẹ̀-èdè gan ló lè jẹ́ ká mọ tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ pé Gumi gan, àwọn òde Gumi lásán lásán, irú president nìkan, president ló lè jẹ́ ká mọ àwọn tá à ń sọ yìí. Àwọn ni wọ́n ṣiṣẹ́ tán yìí.
Ṣe wá rí, ó dàbẹ̀ ni pé wọ́n ní ẹni tí wọ́n kọ́ níkà tó ṣe ìkáwà mẹ́rin tó náà fẹ́ ṣe ni. Now, irú each president tẹ mọ̀ pé tẹ bá ti débẹ̀ o, nǹkan báyìí lẹ̀ ń bá tí ò jẹ́ kí iṣẹ́ owó yín yọ, tó ń jẹ́ kí Nàìjíríà máa bàjẹ́ sí i. For example, for instance, ẹ ká fi ẹ bàbá kí ló ń porúkọ pé president wàyí Tinubu àti Very Dark Man, ẹ ká gbé síra wọn. Now, ó yẹ kí Tinubu wà so close mọ́rú Very Dark Man, because ní Nàìjíríà or ní Africa at large, Very Dark Man ní voice tó ní agbára. Now, ó yẹ kí Tinubu confide Very Dark Man pé ok, èmi ò lè sọ, but èmi á sọ fún ẹ ní kọ̀rọ̀ tí anybody ò ní mọ̀ pé mo sọ fún ẹ. Ìwọ wá lo voice yẹ kó má máa fi dárúkọ àwọn people ilẹ̀ kọ̀ọ̀kan pé nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣe o, pẹ̀lú evidence tí ń bá fún ẹ. So àwọn máa wonder kí ta ló sọ fún bọ̀bọ̀ yìí, bọ́ọ̀lù àṣírí ṣe tú. So tí everybody bá wá ń glamour tó ń pariwo lé wọn lórí, àṣírí ti tú, kíní ó máa subsidize. But ṣé Tinubu gan ready àti confide lórí anybody tó mọ̀ pé yes, ó ní voice? Òun náà ṣe tiẹ̀ pé kò kú ní dọ́dọ̀ family mi, ẹni àmọ́ ló bá kú tọ́wọ́ wá kó mẹ́tàn tẹ́lẹ̀ mi bá wọlé, àwọn náà ṣe máa wá pariwo ẹ kì í pa àwọn òfẹ́ ṣe o, àwọn kìnìún kan ni ò jẹ́ o. Who are these people? Jonathan ò sọ títí dé.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ lásìkò.
Jonathan kò dárúkọ wọn títí dé ní kìnìún náà tuntun àmẹ́sì, Tinubu náà tuntun àmẹ́sì, òun náà ò ní sọ nígbà tó náà bá tó wá kó mbẹ kó lọ pé ẹ kì í pé òun fẹ́ ṣiṣẹ́ o. Àwọn tálà àwọn people yẹn, nobody ready to see anything. So mi kò pé tá a bá ní kí ká máa lé àwọn kan lọ, tá a bá lé wọn lọ tẹ́lẹ̀, irú tẹ́ pé òbí náà lọ́wọ́ padà emerge 2027, ṣé ẹ̀rọ kan máa yẹ kó òbí rí ṣe ni? Ṣèbí tó lọ ṣe pé Kwankwaso ti Òbí ọmọ kan tó ń ṣe, they will carry Fulani to join you. Ṣèbí Kwankwaso ṣèbí Fúlàní ni ọ̀gá àwọn òpè Kwankwaso débẹ̀, àwọn akẹ́yìn sáwọn Fúlàní tiẹ̀, àwọn akọ́wájú sáwọn Yíbò àbí Yorùbá, kò lè possible. Wọ́n á ní kó o lọ, wọ́n á gbé ìṣòro tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni. Kwankwaso táyà rí pé táwọn rò pé èèyàn gidi nísìnyí, ẹ Kwankwaso débẹ̀ lè máa mọ̀ pé òun gan-an ṣọ̀pọ̀ náà ni, because being a Fulani, Fulani will forever be a Fulani. Tẹ̀bá dẹ̀ trace gbogbo issue àwọn tó pera àwọn Fúlàní Nàìjíríà yìí, wọ́n ò ń ṣe rí Nàìjíríà Fúlàní, Fúlàní from border ni. Ẹ lọ trace history wọn. Fúlàní Buhari is from Niger, everybody knows that. Buhari Fulani is from Niger. Atiku is part Cameroon, part Nigeria. Same thing Kwankwaso yìí náà. So what are we not saying? Ẹ wá ní kó débẹ̀ kó wá ṣe fífọ̀ fún Yorùbá àbí Yíbò ẹ no, because majority wọn ló gbé wọn, ló máa gbé people ìwọlé as president. North ni àwọn ló máa gbé anybody wọn fẹ́ gbé wọlé, àwọn ló máa gbé wọn wọlé. Ṣẹ́rí vice tán tí north fi fún wọn yẹn, ẹ kò rò pé àwọn Haúsá gọ̀, ẹ rò pé àwọn Fúlàní mọ̀kàn tó ń ṣe. They won't fight for presidency.
Wọ́n ó please wọn kọ́ ṣe vice, but vice wọn yẹn ó ju president lọ, because àwọn ọlọ́mọ máa decide fún president pé nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, tí ò dẹ̀ ní choice, nǹkan tó máa ṣe náà nìyẹn. So it's time for us to wake up. Tá bá ṣe sọ pé nìkan ò ṣe dandan náà, ẹ ká tún máa deep dig deep, ká máa fà wọn tó irú Gumi aláì kò síbi tí ẹ kó ìtì Nàìjíríà kò yẹ kó rí mímí bó ṣe lè lóko kó máa sọ lómi, òun náà rí pé òun ti tẹ́. But reverse is the case. Àwọn army tún sọ, àwọn army pẹ̀lú ìbọn tó yẹ pé èrò army tó wà lójú ogun kò ní ló ń sọ Gumi. Gbogbo ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yìn Gumi náà wà. Gbogbo security DSS Nàìjíríà, ẹ̀yìn Gumi náà wà. Position wo ni Gumi dìmú nínú ìlú yìí? Ah, ó sú wa o. So back to Ọ̀yọ́ State, back to Ṣèyí Mákindé. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
À ń gbọ́ yín dáadáa.
Tí gbogbo state ò bá tí ì rí ṣe, ẹ ká fi Ọ̀yọ́ State ká fi bẹ̀rẹ̀. Ṣèyí Mákindé, your security vote tí wọ́n fún ẹ every month is billion of naira, kò ṣe millions, billions ni. We know, we heard it. Ẹ yan mopo mẹ́ta mẹ́ta sí each schools ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá. Owó yẹn ẹ lè ná tán. Ẹ kàn máa base certain amount lórí assignment yẹn ni, ó máa kún salary wọn tíjọba ń fún wọn, is a plus. Ẹ lè ná tán. Ẹ assign mopo mẹ́ta mẹ́ta sí each schools pẹ̀lú well ammunition tó dáa. Tí Sunday Igboho máa sọ pé òun náà fẹ́ wá fi méjì méjì kún wọn, ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwo wọ́n fi pọ̀ sí ni. Tó bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ń lé ní Ọ̀yọ́ State, gbogbo South West governor, àwọn náà wọ́n máa adopt ẹ̀. So ètò ààbò á lè rinlẹ̀ nílẹ̀ Yorùbá than other states. So nǹkan tí èmi fẹ́ sọ nìyẹn o, but èmi mọ̀ pé wọn ò ní ṣe, torí pé ìjínigbé tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, Aláàjì, is political kínní ni wọ́n fi ṣe political scandal ni. Wọ́n fi ẹ̀mí àwọn mẹ̀kúnnù, wọ́n fi ń trade ni, wọ́n fi ń jàjà òṣèlú. Tẹ̀tọ́ kọ̀ dùn mí jù ni pé máà tí wọ́n slaughter yẹn ló dùn mí jù. Now, ṣé tí wọ́n bá padà gba àwọn people yìí padà wọ̀ wálé, Aláàjì, case wo náà fẹ́ ṣe lórí máà tí wọ́n rẹ́ lọ́rùn?
Kò sí.
So àwọn tó rẹ́ lọ́rùn, wọ́n ti jẹ lọ nìyẹn.
Wọ́n ti jẹ lọ.
Kò sí ìjìyà, kò sí anything nílùú tó lọ́ba tó dẹ̀ níjòyè. Tó mọ̀ sọ pé àwa Nigerians, most especially àwọn ìyá wa tó wà ní Èkó, àwa tá a jẹ́ ọmọ wọn, bó jẹ́ ká máa fi ìgbà tí ká máa fi straight brain wọn ni, àwọn náà ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́, because àwọn olóṣèlú wọn ti mọ̀ kí wọ́n ní access sí internet, wọn ò ní access sí phone, wọn ò rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn olóṣèlú ló ń bá tí wọ́n fún ní ìró ọ̀pá mẹ́rin mẹ́rin pẹ̀lú rice agolo mẹ́ta mẹ́ta tó máa jójú ẹlẹ́yà kiri. So it's time for everybody. Àwọn people yìí, wọn ò ń sọ̀rọ̀ wa, wọn ò like wa, wọ́n máa lò wá láti wọlé. Vote wa ń count, Alájí o. Tí vote wo bá ń count ni, àwọn olóṣèlú lè máa waste owó campaign o.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní máa wúlò campaign káàkiri o. Ká ní election, ká ní vote kì í count ni, wọ́n á mú back seat pé kò sí wàhálà, á máa wọlé. But ọmọ kì í vote yẹn, ó gbọ́dọ̀ ṣe. Wọ́n fi ń waste owó during campaign period, owó tó yẹ kó fi fix ó kì í ṣe ní bá fix ìlú. So ní ibi tó pọ̀ lọ́wọ́ tí sẹ́ẹ̀tì nìyẹn. Tẹ bá fix ìlú, inú ìṣòro 10 tí ìlú ní, tẹ bá ṣe mẹ́ta tó yọrantí, mẹ́ta yẹn ló máa jáde tọ́ka sí pé, ah, ok, ẹni tó ṣọdún 4 tó fix ìṣòro mẹ́ta nu 10, tó bá ṣe mẹ́jọ, at least á tún ṣe mẹ́ta sí, ó jẹ́ six. Inú exam gbọ́dọ̀ máa ti gba 6/10, ó pass now. But wọn ò ní ti bọ̀, wọ́n ti rí wa gẹ́gẹ́ bí zoo, ẹranko tó wà ní zoo pé a lè tọ́ ìpẹ̀lú láìfọ̀n bó ṣe ń wà. Lọ́ba tó ti gbà bọ̀ láti fún wọn ní peanut, wèrè ara wọn, wọ́n á tún gbà bẹ̀ fún wa. So àwọn náà àdẹ̀jókòó àrórí ìjà là ń bára wa jà. Àmọ́ máa sọ pé òun jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ilé àlọ́ òun jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àmọ́ á fẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn sẹ́gbẹ́ kan, àmọ́ máa bára wa jà. Ṣó yẹ kí ló Sunday Igboho yàtà Gani Adams yẹ kó máa ní fàǹfà?
Ah, àbí o.
Tẹ́ orí ọba pé ṣó yẹ kó máa ní fàǹfà? Tẹ̀bí ẹ sọ pé ẹ̀ ń jà fún jàǹgbara ọmọ Yorùbá ni. Sunday Igboho náà ó ń jà fún jàǹgbara ọmọ Yorùbá ni. Àmọ̀tẹ́kùn wọn dára sílẹ̀ fún security ni. Ó kè kí lè wá ń bára yín jà fún?
Supremacy.
Ẹ fi main purpose yín lẹ̀ tó yẹ kó pa gbogbo wa pọ̀, ẹ fi yẹn lẹ̀, Ẹ wá ń bára yín jà. Òkè kí wàá ní kókó pé wọ́n ṣe é ní olórí ẹ̀ṣọ́ ààbò aráàlú. Ẹ wo Gani, òkè Alhaji Lanre Màtí, ẹ wo Gani Adams yẹn, ṣé irú yẹn lè kojú ogun? Ẹ tọrọ ẹ ti dí, ẹ tó ẹgbẹ́ agídí ló fi ń rìn, ó ti jẹun yóò bẹ́ẹ̀ kùn, kò sí kankan tó fẹ́ ṣe, kò wá active. Ẹ jẹ́ pé ọ̀rá ti di lọ́fọ̀, agídí ló fi ń sọ̀rọ̀. Ṣé ìyẹn ló fẹ́ front ogun pé wíyá ogun ẹ lọ́gàá olórí ológun, ṣèbí tó gún bá dé, ṣèbí ìlú máa wà wájú, táwọn ọmọ ẹ̀yìn máa wà lẹ́yìn. Òun wà nù yàrá máa ní kọ́ ọmọ ológun, kọ́ ọmọ ogun ló máa ṣẹ́nu gbó káàkiri. You will front the battle now, the front, you be the front, the battle front, battle line. Ó ti jẹun yóò bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ti ó kàn ń yí bí odó bá ó yí bí odó. Alájílẹ̀ bó ṣe ẹ mọ̀ kó tún ṣe bí ẹ bá gbọ́ hey ní bí ọ̀rọ̀ tẹ̀fẹ́ obìnrin bolo fẹ́ sẹ́gbà ẹ jẹ́ pé kùn jẹ́ kó sáré. Òun ará ọmọ tó yẹ kó wà vibrant, tó ń gbèjà tó fẹ́ ṣe nǹkan, tó yẹ pé wá dúró gẹ́gẹ́ bí bàbá fún pé ọmọ mi ó yá wá tẹ̀mú lè kó tẹ̀lé mi ẹ̀fọ́ lẹ́fọ́ láwù ní ká jọ ṣe tó lé ní. Gbogbo wa ó ṣe ti fi glory ṣe pé fún gbogbo wa ṣá nílẹ̀ Yorùbá. Èmi mo fẹ́ gba glory, èyí tó ba case Mohbad jẹ́ náà nìyẹn. Èmi mo ṣàfẹ́ gba glory tó fi ṣépè fún wa ni.
Glory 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 la fi gbé wa fẹ́ gbà.
Tèmi ká ti ní result ni. I don't just understand. Ẹ bá sọ̀rọ̀ kò bá kùn gbé ẹnìkan fẹ́ ṣe ẹnìkan fẹ́ ok. Sunday Igboho tẹ́ ẹ̀ fẹ́nu tẹ́ ń bẹ́rù nísìn, ó ti ṣiṣẹ́ méjì tẹ́ everybody ti rí láàárín ọ̀sẹ̀ 2, kò sí ìpè 2 months o. Láàrin ọ̀sẹ̀ 2, ọmọ Adélábù àbí pọ́nmẹ́ Adélábù àbí kílẹ̀ pẹ̀kẹlẹ́mẹ́s iná tó iná sẹ́yìn kí ní wá successful. Sunday Igboho ni. Where is Gani Adams ní Ọ̀ṣun State sí ọ̀hún tó tún lọ gbálẹ̀ òun náà ni. Where is Gani Adams? So let's call a spade a spade now. Alhaji, mo sọ tí ma sọ lálẹ́ yìí, mo dó báyìí náà, ṣé gbẹ̀mọ́ abítòbọ̀.
Ẹ ṣeun ṣeun, ẹ ṣeun. Ayé kò tọ́ ọ̀rọ̀ ni wọ́n ti sọ yẹn, ọ̀rọ̀ ni ayé kò tọ́ ti sọ kalẹ̀ yẹn. Bákan náà, màmá wa, lọ́lí màmá, àwọn náà tún pẹpẹ ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú gbogbo àlàyé tí wọ́n ṣe. Àlàyé gidi ni wọ́n dẹ̀ ṣe sílẹ̀. Lágbára Ọlọ́run, ọpọlọ yóò ní dọ́ba. Ayé kò tọ́ náà, gbogbo nǹkan tẹ́ sọ, ọ̀rọ̀ ni lágbára Ọlọ́run.
Àwọn èèyàn sì fẹ́ pé oṣù ọjọ́ ti lọ, kọ́ ló ń wọlé, ṣùgbọ́n ọjọ́ ti lọ.
ọ̀rọ̀ ni.
Ẹ já fi gbogbo ẹ̀ sọ́la, ètò wà lọ́la lágbára Ọlọ́run. Nígbà bá dọ̀la, máa pàdé fún àkọ́tún. Ẹ já lọ ilé ayé gbẹ̀gbẹ̀ dágbére fáwọn.
Ó ní ọṣẹ ọlọ́bẹ̀ ṣe o. Ògbà àtàjọ bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ títí di àkókò yìí, ẹ ṣe o. Lọ́lí màmá, ẹ ṣeun tí agbúrò yín lágbára Ọlọ́run. Àlàáfíà ara, àjíǹde ara àti ẹ̀mí yóò máa jẹ́ fún mọ̀mọ́ o.
Àmín.
Ara mọ̀mọ́ ò yá lágbára Ọlọ́run. Gbogbo àìsàn tó ń bẹ nínú àgọ́ ara wọn, Olódùmarè yóò mú kó lára wọn o, kò wá ní dá padà sára tí yín o lágbára Ọlọ́run. Gbogbo bí táìsàn ti wá yóò padà síbẹ̀. Ara mọ̀mọ́ kì í ṣe gbogbo àìsàn lágbára Ọlọ́run. Á kí gbogbo ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa táàdìjọ ṣètò lọ́jọ́ tó láti ẹ̀yin tẹ̀ ń gbọ́ àtẹ̀yìn tí ẹ̀rọ ayé pè wọlé, akíwá pé ẹ ṣe o. Apá abẹ́lẹ̀ àmọ̀ gbà lọ́lé, akíwá pé ire o níbo làgbàjú.
Eré kàbìtì tó bá dọ̀la, ètò wà o, bí a fẹ́ jẹ́ bí aago 3 àbáago 4 Nàìjíríà. Ìpàdé wa di lọ́la, ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má.
Gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.